Mo já sí èmi ọmọ gbọ́n, èmi tó yẹ pé kí bá sì bá jẹ èèyàn kò lè kórí burúkú wà wálẹ̀ Yorùbá. Ẹ̀yin tẹ́ wàá já sí, máa gbé yín débẹ̀, máa já yín sí. Ẹ̀yin tẹ́ ti gbàgbé, máa rán yín létí, máa rán yín létí, torí violence ni mo wá ṣe lẹ́nìí. Ẹ bá mi share ẹ, hashtag bàbá yìí, ẹ hashtag wọn. Ọ̀daràn ni wọ́n, ẹni bí ni wọ́n, ìkà ni wọ́n, apanijayé ni wọ́n. Ẹ̀rọ Ọlọ́run báyìí ó bá èmi gan náà. Mo like comment ẹni. Ẹ̀rọ Ọlọ́run báyìí ẹ̀bọ̀n tó jẹ́ kí mo rí sí tẹ́ ṣe túbẹ̀ ẹ̀rọ Ọlọ́run. Ẹ bá mi gbọ́ wọlé, share button káwọn mẹ́tò ní pẹrẹwu. Ẹ bá wa tap tap tap, ọtí flag, ọtí flag wa. Á dá fún yín jàre pé bàbá Kọ́lá Olótù wá gbẹnu sí mic. Ẹ̀yin àgbà òṣì yìí, àgbà tó fi ṣépè fàgbà àgbàyà. Ẹ bá mi pín ètò. Ẹni bá ní Lady K tó ṣe ti pọ̀ jù, èyí tó dùn jù nínú olórí aṣọ ẹ̀ tó fáìn jù, òun ló máa fi bí. Ẹni bá ní tí mo wá ṣe yìí á bá Lady K, èyí tó dùn mọ́ nínú jù nínú ayé lọ́lọ́run máa fi pálẹ́kún. Enough is enough. Ẹ̀yin tí TikTok, alpha, una dey feel am. Mẹ́wàá ló ṣẹlẹ̀ jàre, mẹ́wàá ló ṣẹlẹ̀, ó kọjá bẹ́ẹ̀. Bàbá tẹ̀wọ́ lẹ́yìn mi, ọ̀dàlẹ̀ ni wọ́n. Tẹ́ bá ti rí wọn, sá fún wọn. Ara àwọn ẹrú Fúlàní tó wà láàrin ọmọ Yorùbá wọn ni bàbá tẹ̀wọ́ lẹ́yìn mi, bàbá Kọ́lá Olótù. Mo tún tún sọ, bàbá Kọ́lá Olótù, ẹrú Fúlàní, ìránṣẹ́ Fúlàní láàrin àwọn ọmọ Yorùbá, ìka ènìyàn, apanijayé, òun ni bàbá Kọ́lá Olótù. Agbẹ́yìn débẹ̀, ẹ̀yẹ ṣe bàbá ṣí ẹ̀. Apanifẹ́ni ni bàbá Kọ́lá Olótù. Á dá fún yín, daddy mi Azeez. Ẹ̀yin ti já sí, ẹ ti mọ bí tá a lọ. Yes, ká má bàa gba wa lásìkò. It was one my support àbí kílẹ̀ ẹ̀kọ́ yìí. Ká má bàa gba wa lákòókò. Ẹ jọ, tẹ́ bá ti wà ń bí, ẹjẹ́ rí comment. Ẹ̀yin èèyàn yìí, ẹyẹ ní yẹyẹ ní ẹyẹ. Violence ni mo wá ṣe lẹ́yìn. Mi ò béèrè wá, mi ò béèrè wá, mi ò béèrè wá. Tẹ́ bá gbogbo wa máa sọ, a máa kọrí síbi kan náà. Bàbá ńlá rọ àsùn ká kọrí síbi kan náà. A máa jíra wa, a máa jára wa sí bó bá ṣe lọ. Mo fi ògo fún Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, ọba tó pa mímọ́, tó dá mi sí dọjọ́ ìní, ọba tó tún jẹ́ kí n wà láyé, kí n wà lálàáfíà. Ògo ni fún orúkọ yín ayérayé, ẹgbà ọpẹ́. Mo dúpẹ́ lórí gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Mo dúpẹ́ lórí bàbá mi Májàsọ́lá Sunday Igboho ṣá pẹ́yìn Ọlọ́run ẹ̀ fìránṣẹ́ náà sílẹ̀. Olúwa, ẹgbà ọpẹ́, ẹgbà àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbogbo ara ti ṣàdúrà ńlẹ̀ wa ká tó jáde ńlẹ̀. My sister, what happened? Please let us know, and where are we going? Màá já ayé sí ẹ̀yẹ́ ṣáà bá mi share ètò, ẹ bá mi share ẹ. Bàbá Kọ́lá Olótù ti dáná burúkú fọmọ Yorùbá, ọmọ Yorùbá ò sì fura. Bàbá Kọ́lá Olótù, wọ́n dá iná burúkú fún ọmọ Yorùbá, ọmọ Yorùbá ò sì fura. Ẹ ti sùn. Ẹni bá wá sùn, tí Ọlọ́run bá fún èmi Lady K láǹfààní àti jí, màá jí, torí ẹni tanà lára ń ta ọmọ Yorùbá. Ẹ jẹ́ kọ́kọ́ gbé wa sẹ́yìn. 2021, mi ti lọ sí Nàìjíríà. Ọ̀rọ̀ náà dá lórí Májàsọ́lá Ìgbòho ṣá àti bàbá Kọ́lá Olótù ní 2021. Ẹ̀yin èèyàn, ẹ bá mi share ètò yìí so that àwọn tó bá ìṣẹ́ wọlé wọn ni máa béèrè kí ló dé. Mo ti rí àwọn kan tó ìṣẹ́ kọ́ sí comment section fún mi sí pé Lady K, kí ló ṣẹlẹ̀? Lady K, kí ló ṣẹlẹ̀? So that a lè ṣe kí ni, a lè máa lọ straight, àní padà sẹ́yìn. Ọlọ́run á túbọ̀ máa tú àṣírí àwọn ẹni bí. Máa wá bẹ gbogbo ọmọ Yorùbá ní àpapọ̀, tí Ọlọ́run bá ti tú àṣírí àwọn ẹni bí, ẹ jẹ́ ká máa ṣiṣẹ́ lé lórí. Ẹ má jẹ́ ká sọ wípé ẹ jẹ́ ká fìjálẹ̀ fún Ọlọ́run jà. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ látòkè kó wá jà fún yẹn, yín lẹ máa jà fúnra yín. Tí Ọlọ́run bá ti fi ọ̀nà ẹ̀wọ̀n parí ẹ, tọ́lọ́run bá ti fọ̀tẹ́ ní wọn ni kò lè parí. Láyé àtijọ́ ni o, láyé àtijọ́ lọ́lọ́run máa fi ọ̀tẹ́ ẹ̀hún ẹ ni wàá wá jókòó sórí pé Ọlọ́run ti fi hàn mí pàtàkì ni kò lè pa mí mọ́. Tí ò bá tètè so ṣòkòtò ẹ kó le kó bá tẹ níbi tí ó ti ṣe kíni, tó ti gbá sí, tó ti mú yes yes yes, ọ̀tá yẹn ló máa padà pa ẹ́. Ọlọ́run á tún padà wá jẹ́ ìrọ̀rẹ́ láyé pé ṣé mi ò fi wẹ̀ pọ̀ tẹ́ ni? Kí ló dé tó fẹ̀mí ẹlẹ́lẹ́ lọ́wọ́? Ìwọ ló para ẹ̀, wàá tún wá jẹ̀bi ikú. Irú èèyàn bẹ́ẹ̀ ni bàbá Kọ́lá Olótù. Irú èèyàn bẹ́ẹ̀ òun ni bàbá tí wọ́n ń pè ní Kọ́lá Olótù. Kì í ṣe àkọ́kọ́, kì í ṣe èkejì tí Ọlọ́run ti jẹ́ ká mọ̀ wípé ìka ẹni bí ni bàbá tẹ̀ wọ́n lẹ́yìn mi tọ́kọ̀ gbòmójú bí ìtọ́daràn yìí. Kì í ṣe àkọ́kọ́, kì í ṣe ẹ̀kejì tí Ọlọ́run ti jẹ́ ká mọ̀ wípé èèyàn burúkú ni bàbá Kọ́lá Olótù láàrin àwọn ọmọ Yorùbá. Bàbá Kọ́lá Olótù ní agenda títí wọn nínú Nàìjíríà yẹn. Bàbá Kọ́lá Olótù ní ohun tí wọ́n ń ṣiṣẹ́ fún nínú Nàìjíríà yẹn, ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá ò fura. Ní 2021, ẹ̀yin tẹ́ bá rántí, mo fẹ́ máa rí comment yín. Ẹ̀yin tẹ́ bá wá rántí náà, ẹ̀yin lè máa kọ opinion títí yín tí bá ti gbé yín débẹ̀, àbẹ́yìn tẹ́ bá gbọ́ sí. Ní 2021, mo rántí dáadáa. I think it was around February ní 2021, February ní 2021.
Ìgbà yẹn mi ò tí ì rí ìran tí mo rí tí mo wá sunkún lórí social media wípé ha, mo máa wípé nǹkan bá ìṣẹ̀lẹ̀ nílé olóyè Sunday Igboho, pé nǹkan bá ìṣẹ̀lẹ̀ ní Nàìjíríà, wọ́n paná, wọ́n pa àwọn èèyàn. Mi ò tí ì rí ìran yẹn tí Chief Sunday Igboho fi lọ grant interview lọ́dọ̀ Bàbá Kọ́lá Olótù. Bàbá Kọ́lá Olótù wá bí Sunday Igboho níjọ́ náà lọ, torí mo rántí dáadáa, mo rántí dáadáa. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. That same 2021, bí mo ṣe jáde rèé o. Mo rántí o, bí bàbá yìí ṣe grant interview orí burúkú fún Sunday Igboho rèé o. Olórí kan lọ títí kọ́ ló bá ń ṣe dáadáa fún ìyá òun ibi tó bá wà báyìí, nítorí ibi tó bá ti rántí wọn fún rere, àmọ́ sọ. Ibi tá bá dẹ̀ ti rántí wọn fún iṣẹ́ ibi tí wọ́n ṣe lẹ́yìn Dúpẹ́ Onítìrí, àmọ́ sọ. Èmi á máa sọ, èmi Àyọ̀ká. Mi ò wo interview bàbá yìí níjọ́ náà lọ. Olórí kò lọ títí ló pè mí, lẹ́nìkẹ́ lẹ́nìkẹ́, ó rí interview tí bàbá Kọ́lá Olótù grant fún Sunday Igboho? Ó lé mi ò rí interview, kí ló ṣẹlẹ̀? Ìyá yẹn wá ju fídíò yẹn sí mi. Mo wo fídíò yẹn, ẹ̀rù bá mi. Bí mo ṣe jáde ní February 2021 náà ni mo tún wá jáde lénìí. Ṣé wá rí jíjáde mi tèmi nìyí? Mo bẹ̀ gbogbo ọmọ kan tí kì í ṣe ọmọ àlè, ẹ má jẹ́ kí tún padà wá sọ wípé ṣé mi ò pariwo tó, kí gbogbo wa tó wá wọ̀rọ̀ kan fi ṣàdá lórí ọ̀rọ̀ bàbá Kọ́lá Olóòtú yìí. Mission tí bàbá Kọ́lá Olóòtú bá ní nínú Nàìjíríà, kọ́ lọ fèsì Nàìjíríà, kọ́ fọmọ Yorùbá lọ́rùn sílẹ̀. Ipò tó bá wá nínú Nàìjíríà, ọlá tó bá wá nínú Nàìjíríà, torí Ọlọ́run tó ọlọ́lá, ọrọ̀ ò kí tó ọlọ́rọ̀. Ọlọ́rọ̀ a máa fojoojúmọ́ wá ọrọ̀ sí ni. Olówó a máa fi ojoojúmọ́ wá owó sí ni. Èèyàn kan ní àkílódé tún wá ṣèbó ti lówó. Ẹ gbàgbé òṣì, owó kì í tó lówó. Ọlọ́run tó lọ́lá, ọrọ̀ kì í tó lọ́rọ̀, ọmọ fi ojoojúmọ́ wá sí ni. Á da fún yín gbogbo ẹ̀yin tẹ́ tí comment, ẹ̀yin tẹ́ tí já sí, tẹ́ tí mo bó ṣe lọ. Ẹ wá máa bá mi ṣe ètò yẹn, jẹ́ kó lọ bìsàbìsà, ẹ jẹ́ kó lọ bìsàbìsà. Àwọn tó bá máa screenshot, mo sún yín sílẹ̀, ẹ screenshot, ẹ gbé kiri. Èmi Lady K ni mo sọ̀rọ̀, mi ò yọ sọ. I fear nobody. Lẹ́yìn ogun 2021 tí mo ti jà, mi ò bẹ̀rù anybody mọ́. I keep on saying it. Ìyá yẹn pẹ́ mi lọ́jọ́ náà lọ́wọ́ ju fídíò yẹn sí mi wípé kí n wo interview yìí. Mo fọ pẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, mo bọ́ síta. Olórí kò lọ títí náà Olóòtú ni. Ibẹ̀ ni mo ti gbọ́ wípé bàbá Kọ́lá Olóòtú náà ló interview Shina Peller tí wọ́n fi padà mú bàbá yẹn ní 2021. Interview tí bàbá Kọ́lá Olóòtú grant pẹ̀lú Ìgbòho, wọ́n máa sọ wípé àwọn interviewer wọ́n máa ní làákàyè. Bóyá kí ni pé bàbá Kọ́lá Olóòtú, ìkà tó ń gbénu wọn, àìdá tó ń gbénu wọn, iṣẹ́ ibi táwọn wá sáyé wọn wá ṣe, tí àwọn èèyàn sì rí wọn ní ìrí èèyàn gidi, òun ni ò jẹ́ kẹ́ mọ̀ wípé ẹni bí ni wọ́n. Bàbá Kọ́lá Olóòtú dá àwọn èèyàn bọ́ra, wọ́n dẹ̀ gbé paramọ́lẹ̀ akéde kìnìún, àwọn nǹkan burúkú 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 wọ́n gbé sínú, torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni kò yẹ kí irú interview tí wọ́n tún ṣe fún Sunday Igboho kó tún wáyé mọ́. Èyí tẹ́ ṣe ní 2021, ojú àpá ò lè dàbí ojú ara, òun là ń rọ́ọ̀dì sí i. Tẹ́yìn ọmọ Yorùbá bá gbàgbé, tẹ́ lọ jí. Bàbá Kọ́lá Olóòtú ń bi Sunday Igboho ní ìjọ́ náà lọ́hùn wípé ọkùnrin làdá, ọkùnrin ní Sunday Igboho bí lọ́bàdá. Sunday Igboho, kí wọ́n láṣìírí agbára yìí? Wọ́n lẹ mọ́ ń pè bọ́. Bàbá ni mo jogún ẹ̀ lọ́wọ́ àwọn bàbá mi ni. Wọ́n ní bàbá, ẹ má sọ̀rọ̀ kan wípé bàbá pé wá, wọn ò ní pé lọ. Sunday Igboho jábọ́ níjọ́ yẹn pé bẹ́ẹ̀ ni, tí wọ́n bá pé wá, tí DSS bá pé wá, DSS ò ní pé lọ. Ẹ má ṣe mí gbọ́ ọ̀rọ̀ ẹ̀yẹ yàn, ibi tó lè gbà kọjú sóní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Bàbá Kọ́lá Olóòtú ló ta ìṣẹ̀lẹ̀ 2021 fún Nigerian government. Màá dẹ̀ sọ bó ṣe tà fún yín. Ìṣẹ̀lẹ̀ 2021 tí wọ́n fi pe èmi ní àdókù DSS dèní ẹlẹ́ni, tí Sunday Igboho fi pàdánù àwọn nǹkan tí wọn ò lè rí mọ́ ní ayé wọn, tí màá yẹn máa fi jáde láyé. Ṣó lè ra dògàn mọ́ ni? Ṣó lè ra fàfàtà mọ́ ni? Ṣé Sunday Igboho lè rí mọ́? Bàbá Kọ́lá Olóòtú ló ta iṣẹ́ yẹn. Gbogbo àwọn ọmọ Yorùbá dẹ̀ sùn. Ta ló pè mí? Osh, jẹ́ ju fóònù sí silent. Ẹni fẹ́ bá mi send àwọn ọjà mi ló ń pè mí, màá wá yanjú ọjà later. Ìṣẹ̀lẹ̀ 2021, bàbá tó ta lélẹ̀, gbogbo ọmọ Yorùbá dẹ̀ gọ́, á dẹ̀ gọ́ra wa. Lórí program yẹn ní bàbá Kọ́lá Olóòtú ti sọ fún Sunday Igboho pé ó sì dá ayé lójú wípé tó bá pé wá, wọn ò ní pé lọ. Bàbá ní mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà láti ayé dé ọ̀run, bọ́ bá pé wá wọn. Ta ló tọwọ́ bọ Sunday Igboho lẹ́nu dé level yẹn? Ta ló twist ẹ̀, twist ẹ̀, twist ẹ̀? Sunday Igboho finú wẹ́nu pẹ̀lú bàbá ẹranko yìí, ó dẹ̀ ń jẹ́wọ́. Mi ò sorry láti sọ because victim ni mí. Ogun tó já mi 2021, mi ò lè gbàgbé. Tí Májàsọ́lá bá gbàgbé, mi ò gbàgbé. Ìyà tí mi ò jẹ́ rí mo jẹ́ láyé mi. Mo wọ pátá kan fódìdí ọ̀sẹ̀ kan lọ́dọ̀ àwọn DSS, wọ́n lù mí, wọ́n fẹ́ pa mí. Èmi mo mọ ibi tó bà lára mi.
sí ní finger mine, ó dẹ̀ finger Sunday Igboho, ó dẹ̀ finger Sunday Igboho lórí interview yẹn, títí tí Sunday Igboho fi sọ wípé, bàbá mi, ó dá mi lójú pé tó bá pé wá, wọn ní pé lọ kọ́ṣà má fi òru wá. Nígbà tí DSS máa dé, wọ́n dé láago 1 òru. DSS máa pé lọ, àwa tá a máa wá lè gbowó la máa pé mọ̀. Báwo ni DSS ṣe mọ kí ẹyẹ ẹyọ ẹ jí, ẹ má sùn. Ṣe rí bàbá yìí, tẹ bá pàdé wọn níta, ìsọ̀kò pa wọn. Tó bá níta ló sọ bẹ́ẹ̀, sọ pé Lady K ló sọ. Mo dúró sórí ẹ̀ because Ìgbòho ní láti máa sọ wípé títí ó bá pé wá, wọn ò ní pé lọ, kọ́ṣà má ti fi òru wá. Bàbá yẹn wá tún àárín yẹn repeat lórí interview yẹn. Òun ló lórí kò lọ títí wá pè mí sí níjọ́ náà lọ pé, ah, ọ̀rọ̀ yóò máa dà, kò yẹ kí bàbá yìí kó grant interview báyìí, tí mi ò mọ̀ wípé èmi gan máa wà nínú àwọn tó máa pé pẹ̀lú DSS d'Àbújá lórúkọ náà tó bá máa wá. Gbogbo ìgbà tí mo sọ, mi ò sí Nàìjíríà o, tó fi grant interview olórí burúkú, iṣẹ́ òfò, iṣẹ́ àdánù, iṣẹ́ tẹ máa padà jẹ kábàámọ̀ wípé wáyé lọ ṣe. Bàbá Kọ́lá Olótù, ẹ má padà jẹ kábàámọ̀ wípé ẹ ṣe iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Tí ẹ bá lọ stop ẹ, tí nǹkan kan bá ṣe Sunday Igboho, ẹrógo nítorí tatajọ dé, èmi á jókòó sórí màtá ilé because victim ni mi. Bóde ṣe bẹ̀rẹ̀ 2021 ni, election 2027 ti ń bọ̀. Ibo làmọ̀tẹ́ tún fẹ́ gbà yọ? Máa gbé yín débẹ̀ o. Máa wá play interview tí bàbá tún ṣẹ̀ṣẹ̀ ṣe, ká lè mọ tó ń mú mi para. Máa lè gbé yín débẹ̀. Bàbá yìí wá repeat ẹ̀, repeat ẹ̀ wípé ṣé pé wọn ò gbọ́dọ̀ fòru wá. Olóyè ni wọn ò gbọ́dọ̀ fòru wá. Tó bá dára wọn lójú, kọ́ máa bọ̀ lójú mọ́mọ́ lọ́sàn-án gan. Bí inú ọmọ Adéyẹmọ ṣe rí lọmọ Adéyẹmọ ṣe ṣe. Sunday Igboho finú wẹ́nu dẹ̀ jẹ́wọ́ pẹ̀lú bàbá Kọ́lá Olótù. Up to today, máa ilé ṣì ń jẹ́wọ́, kò dẹ̀ fura pẹ̀lú bàbá Kọ́lá Olótù. Wípé sì dá ẹ lójú. Ìmọ̀jàsọ́lá ni ó dá mi lójú, bàbá mi, ó dá mi lójú látàyè lọ́dọ̀ òun, kọ́ ṣàmá fòrú wá, kọ́ wá lójú mọ́mọ́, kájọ máa ríra wa báyìí. Nígbà tí DSS máa wá pa káwa mọ́lé, tó fẹ́ wá pa Sunday Igboho, òru ló fi wá. Láwọn DSS tó ti ń wá lọ́sàn-án tẹ́lẹ̀, ṣé mo yẹ ìgbà tí àwọn DSS lọ lé Sunday Igboho lọ́sàn-án? Wọ́n mú lẹ́tà lọ, wọ́n mú oríṣiríṣi lọ, wọ́n succeed. Ṣùgbọ́n lẹ́yìn interview tí bàbá Kọ́lá Olótù grant pẹ̀lú Sunday Igboho, tí màá yẹn fi sọ wípé kọ́ṣà má fòrú wá, kọ́ wá lójúmọmọ, DSS fi òru lọ sílé Sunday Igboho, wọ́n dẹ̀ jẹ́ lọ, wọ́n succeed, wọ́n pé wá ẹ́, wọ́n tún pé lọ, wọ́n tún kó extra extra. Irú ẹ̀mí sí wọ́n fi mí ṣe extra dání lọ sàbújá. I spent good 4 months lẹ́wọ̀n láì pààyàn. Bàbá Kọ́lá Olótù, wọ́n máa sọ ẹ́ lóko pa ni, wọ́n máa sọ ẹ́ lóko pa níbikíbi tó bá wà. Wàá rìn, wàá kọsẹ̀, wàá ṣìṣe. Mi ìfẹ́ mọ bẹ́ ṣe jẹ́. DSS pé wá, wọ́n tún kó extra lọ lọ́gànjọ́ òru. DSS dé láago 1 láwọn tó ti wá sílé olóyè lẹ́ẹ̀mẹ́ta ní daytime tí wọ́n succeed. Gbogbo ìgbìyànjú wọn, òfò ló bá dé. Ṣùgbọ́n lẹ́yìn interview tí olóyè ti sọ wípé kọ́ṣà má ti fòru wá, àwọn DSS get. Mo máa sọ fún pé gbogbo program tá à ń ṣe, àwọn Nigeria government wọ́n wò wá, àwọn agent wọn, wọ́n wà lórí gbogbo platform wa. Even tá a bá tiẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú wọn, òun ló fi jẹ́ pé sọ̀rọ̀sọ̀rọ̀ gbọ́dọ̀ máa ṣọ̀rọ̀ sọ. Òun ló fi jẹ́ wípé yóò gbọ́dọ̀ máa ṣọ̀rọ̀ sọ. Tábà lè sí wípé bàbá Kọ́lá Olóòtú, irinṣẹ́ federal government of Nigeria nìyí, ẹlẹ́bọ̀dẹ̀ nìyí, ẹrú Fúlàní nìyí. Mi ò yọ sọ, mi ò yọ sọ. Ní májàsọ́lá fi kó sọ́wọ́ ní 2021, lọ́ fi forú lọ ká máa yẹn mọ́lé. Wọ́n pa ẹ̀gbọ́n, wọ́n pọ̀ ọmọọṣẹ́, wọ́n tún kó àwa extra extra bonnet, wọ́n kó extra tire, extra irinṣẹ́, wọ́n kó ìgbé wẹ́wẹ́wẹ́ mọ́. Wọ́n ti gbà tó kó wa d'Àbújá, ọ̀gá DSS fèsì àwọn tó wá kó wa. Ó lóun ní kẹ́ lọ gbé kìnìún ẹ lọ kó àwọn ọmọ ẹdìyẹ. Ó pè mí lọ́mọ ẹdìyẹ, kò ní dá fún bàbá Kọ́lá Olótù mi tẹ̀ bá wa, àwọn ọmọ yá dọ́mọ ẹdìyẹ. DSS ní ẹ lọ kẹ́dìyẹ wá. Nígbà tá a ní kẹ́ lọ gbé kìnìún wá, bí DSS ṣe sọ nìyẹn. Bá ṣe dé Àbújá, a dé ìlú Àbújá ní after 7 lálẹ́ ládé Àbújá. Àwọn DSS ti tò lọ báyìí. Ẹ̀rọ bí president lọ retí ni. Wọ́n làwọn ò believe pé wọn ò rí Sunday Igboho mú wa because òru ni weapon ẹ̀ tó dẹ̀ yẹ kó rí mú. Wọ́n fèsì àwọn tó wá kó wa. Wọ́n ní báwo ló ṣe escape mọ́ yín lọ́wọ́? Báwo ló ṣe escape? I was there, eyes witness. Kì í ṣe pé wọ́n up to today, Sunday Igboho, Nigeria government sọ di wanted. Wọ́n sọ bàbá Kọ́lá Olóòtú, wọ́n sọ bàbá òfò, bàbá dànù, bàbá tí ò ní jẹ́rìí ọjọ́ alẹ́, wọ́n sọ di wanted. Yẹn Kọ́lá Olóòtú, torí Sunday Igboho ṣe wanted, kì í ṣàpàyàn. Bàbá Kọ́lá Olóòtú lápàyàn. Bàbá Kọ́lá Olóòtú ló grant interview pẹ̀lú Sunday Igboho ní Sunday Igboho ní ẹ má wà lálẹ́, ẹ fojú mọ́mọ́ wá. Wọ́n dẹ̀ wá lálẹ́. Orí platform bàbá Kọ́lá Olóòtú ló ti gbọ́ wípé alẹ́ ló lè lọ, ló lè pààyàn. Sọ apààyàn ní bàbá Kọ́lá Olóòtú. Àwọn ọlọ́jẹ́ kọ́ pa àáfà àti àdògán. Ẹ bá mi hashtag wọn. Mi ò ní, mi ò sọ bẹ́ẹ̀. Kò sẹ́ni tó máa bẹ̀ mí kí wá sọ fún sorry fún yín lórí tí mo ṣe fún yín lẹ́nìí. Mi ò tí ì rí yàrá ìjàmbá bá lápò ẹni tó máa sọ fún mi pé Lady K sọ sorry fún Kọ́lá Olóòtú. Máa ṣépè fún onítọ̀ kọ́mọ ẹ kọ́kọ́ lọ ṣẹ̀wọ̀n l'Ábùjá, kọ́mọ onítọ̀ lọ ṣẹ̀wọ̀n l'Ábùjá náà. Ojú àpá ò lè dàbò ojú ara.
Ẹ lọ sórí social media, dókù DSS lọ pè mí. Mi ìyan ọlọ́pàá lálẹ́ rí débi tí máa dókù DSS. Àwọn tí Sunday Igboho pàdánù, ṣó lè gé ni ẹ̀mọ́ ni? Ṣó lè gé ni ẹ̀mọ́ ni? Tí ó bá ń ṣe àánú Ọlọ́run àti májẹ̀mú Ọlọ́run, wọ́n fẹ́ reduce máa yẹn sí zero. Ọlọ́run ni ò gbà fún gbogbo àwọn olórí burúkú yìí. Ọlọ́run ni ò jẹ́ kí wọ́n rí Sunday Igboho reduce sí zero pẹ̀lú táfẹ́ orí burúkú tí bàbá Kọ́lá Olótù grant pẹ̀lú Sunday Igboho. Tó ta ló máa sọ fún mi pé Lady K, you do too much? Kò ní dá fún yín, kò ní dá fún gbogbo ẹni tó bá tara yín jáde. Ẹ̀yẹ tí ẹ kọ́kọ́ wá bá mi sọ́nà kí wọ́n kọ́ máa wò ná. Mo kàn ń já yín wọ́n nílẹ̀ ni. Náà ẹ jẹ́ ká wá move sí interview tí bàbá Kọ́lá Olótù ṣẹ̀ṣẹ̀ tún grant fún Sunday Igboho ní ìjẹta. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wò mí, ẹ tún mi wò. Tí ẹni tí bá ṣẹlẹ̀ sí Sunday Igboho lọ́nà Benin Republic, ẹ lọ bú bàbá Kọ́lá Olótù. Bàbá Kọ́lá Olótù tún ti fi passing ibi tí Sunday Igboho gbà wọ Nàìjíríà, wọ́n ti tún ti jùlẹ̀ fún gbogbo Nàìjíríà government. Wọ́n tún ti ta Sunday Igboho lẹ́ẹ̀kejì. Tí yẹn yóò bá ṣì máa já yín sí. Bàbá Kọ́lá Olótù tún ti mú pásí ẹlẹ́ẹ̀kejì sílẹ̀. Pásí ẹlẹ́ẹ̀kejì, bàbá Kọ́lá Olótù tún ti mú sílẹ̀. Bàbá Kọ́lá Olótù, gbogbo ìgbìyànjú yín ní ibi lórí Sunday ọmọ Adéyẹmọ, òfu ọjọ́ kejì ọjà ló máa jẹ́. Ẹ mọ lé ní ẹni bá, ẹ mọ lé ní ẹni bá. Ẹni bá ní kí má jàsọ́lá má bọ̀ ní òní dé bá, nítorí pé kí ni ó ṣàánú orí gbígbẹ, orí tútù, epo ẹ̀ ata, iyọ̀ ẹ̀ á bí ẹ̀yin gan fúnra yín. Torí mo rántí jọ́ tẹ́ ẹ sọ wípé ó kò lè má fún yín lówó oúnjẹ, ẹ wá fẹ́ gbowó ẹ̀mí ẹ̀. Ṣówó oúnjẹ tó ń fún yín ní òtó ni? Tẹ́ bá sọ pé kò tó, mo jẹ́rìí àwọn ọmọ Yorùbá tó wà lẹ́yìn Sunday Igboho, a máa ṣí GoFundMe fún yín, a máa fi fún yín lówó oúnjẹ lóṣooṣù. Tó bá jẹ́ owó tí Sunday Igboho fún yín ló kéré. Tí kì í ṣe ọmọ àlè bíi titi yín, bàbá Kọ́lá Olótù, ó fi ṣí ọ̀rọ̀ ọ̀rọ̀ ni níṣẹ́ fàyà tí ó wà pẹ̀lú Sunday Igboho. So tó bá jẹ́ wípé owó oúnjẹ tó ń fún yín ló kéré, ẹ̀sùnkún sábọ́, ẹ̀sùnkún síta. Àwọn ọmọ Yorùbá, irú èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ̀yin náà mọ̀, when they are talking about this Yorùbá nation issue, ah ah, tí n bá bá yín bẹ̀rẹ̀ sí ní gbégbá GoFundMe, èdè má bá yín gba 5 million. Ẹ trust. Tó bá jẹ́ ìyà tó ń jẹ yín náà yẹn, tó bá jẹ́ páyé yín polúkú pọ̀ mọ́ ṣàpà, ẹ mọ bí tẹ fẹ́ gbẹ̀yìn ayé yín sí. Ẹ wá wò wípé kẹ máa ta ọmọ ológo, kẹ máa pa àwọn ọmọ ológo bẹ́ẹ̀ ṣe pa pẹ́lá. Ẹ lè rí májàsọ́lá pa. Ẹ fẹ̀mí yín di ni bàbá, kò ń ṣe èpè, kò ń ṣe ìjà. Ẹ fi ẹ̀mí yín di, kẹ máa kẹgbọ́n bíi fẹ́kẹ̀ dàbí ọ̀pẹ̀lẹ̀ ni. Wàláì tàlẹ́ ọmọdé yẹn máa jàkàrà yín, èmi Àyọ̀kágbó á jàkàrà yín, máa jẹ́ máa tún mú bí kò là sí. Ẹ̀gbọ́n tó sọ síbẹ̀, wọ́n ní olórí burúkú ni bàbá Kọ́lá Olóòtú. Ṣé wọ́n parọ́ ni? Wọ́n parọ́ náà. Àwọn tí iye wọn bá ṣí wọn understand nǹkan tí mo sọ. O grant interview fún yàn ní 2021, èèyàn sọ lórí platform wípé kọ́ máa fi òru wá káwọn mọ́lé, òru yẹn lọ́ fi lọ ká ẹni yẹn mọ́lé, ẹni yẹn sì wà nínú ìlà ìlò yẹn dèní lẹ́yìn kò tí bọ̀ nbẹ́. O tún wá grant mi, ẹ jẹ́ ká play mi tọ́ tún wá grant, á lè máa fún yín jẹ, á lè máa gbé yín débẹ̀, ká kúlù fún gbogbo ẹ̀yin ká ọba yẹn jẹ́ níbi èèyàn. Ẹ bá mi gbọ́ wọlé, share button, ẹ ṣí ètò abẹ́ ṣí ẹ. Fans bàbá Kọ́lá Olótù ní yá. Ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá ni ò ní ṣí ẹ program tí mò ń ṣe. Ìka ọmọ Yorùbá ni ò ní ṣí ẹ. Ẹrú Fúlàní bíi ti bàbá Kọ́lá Olótù ni ò ní ṣí ẹ. Àjọ mú nǹkan lẹ̀ ni. Ẹ jẹ́ lọ gbé interview wèrè tí bàbá yẹn grant, ẹ jẹ́ gbé wá fún yín kẹgbọ́. Bàbá òfò, bàbá dànù. Gbogbo ẹ̀yin tẹ́ message mi, ẹ jọ̀ọ́ o, ẹ má message mi lórí ọ̀rọ̀ bàbá Kọ́lá o. Ẹ ó yá, ó yá yá, wọ́n ju interview yẹn gan sí mi ní ká ní mo tètè rí lánàá ni. Àná làbá ti ṣọdún yẹn fún bàbá Kọ́lá Olóòtú, àná làbá ti ṣe.
Mọ̀ pé sùúrù.
Bí àgbọ̀n tí Sunday Igboho fẹ́ bá wa sọ.
Bàbá Kọ́lá rèé o. Bàbá yìí ń pe Sunday Igboho, bàbá yìí tún ṣe báyìí lórí live. Ẹ wá sọ fún mi pé bàbá Kọ́lá Olóòtú ò mú pásí Ìgbòho sílẹ̀. Ẹ wá sọ fún mi pé bàbá yìí ò kì í ṣẹ́gun Fúlàní, ìka apààyàn ni wọ́n. Bàbá yìí ń pe Sunday Igboho lórí live show, bàbá yìí tún ṣe báyìí. Ẹ wò ó, ẹ jẹ́ àgbọ̀n tí Sunday Igboho fẹ́ bá wa sọ. Wọ́n ti fún àwọn tẹ́ kò yàtọ̀ sí tàwọn ọ̀daràn. Àwọn ọ̀daràn ló jẹ́ pé àárọ̀ ìgò ni, ọ̀sán ìgò ni, alẹ́ ìgò, ọ̀gànjọ́ òru ìgò, gbogbo ọjọ́ ayé wọn ìgò lọ́mọ fi ń kàn. Àwọn ọ̀daràn ló máa ń ṣe bẹ́ẹ̀. Àwọn ẹni bíi ìka èèyàn ló máa ń ṣe bẹ́ẹ̀. Àwọn ọ̀fọ́n òjáde onílọ́fìbọn títí ẹ̀, àwọn ló máa ń lògò bẹ́ẹ̀ yẹn bíi ti bàbá Kọ́lá Olóòtú. Bible gan sọ, ó ní with their kini kan we shall know them. Àbí mo parọ́ ni? Ẹ bá ń quote Bíbélì yẹn, ẹ bá fi sí comment section. Ẹ jẹ́ rí comment yìí, comment yìí ò máa lọ kó máa flow. Àbí ṣé ohun tí mo sọ lẹ̀ yìí, ṣé ẹ understand? 2021 game, ṣé gbogbo wa ti gbàgbé ni? Gbogbo yín gbàgbé, mi ò gbàgbé. Tí bá gbàgbé mi ní sọ. Ṣé ẹ ti gbàgbé àbí kò rí bẹ́ẹ̀? Á dá fún yín jàre. Mo ti rí comment yẹn. Ẹ jẹ́ kí comment yín kó máa flow. Àwọn tó bá sùn kọ́ lè jí. Àsìkò tí ìran Yorùbá fẹ́ bọ́ lélẹ́yìí, bàbá Kọ́lá Olóòtú, ẹrú Fúlàní olè, ó fẹ́ gbowó lọ́wọ́ ìjọba Nàìjíríà, ò lè pa Sunday Igboho. Ash, mo ń bọ̀, mi ò tí ì dé, mi ò tí ì dé. Tẹ bá tún ayé wá, ẹ níyanṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ láàyò.
Ayé àtijọ́ ló máa ń dáṣà pé ohun tí bàbá fi ju ọmọ lọ. Láyé sí láyé tó ti lajú yìí, ẹ́ níbi táyé lajú dé sí, bóyá lẹ mọ̀ pé ọmọ ju bàbá lọ fífí, bàbá máa sẹ́ńpẹ́, ó máa gbógi wọlé, awọ̀ ṣì bí ọbẹ̀ lájẹ àtijẹ́ta kò ní gbé níyẹn. Bàbá ó ṣì, bàbá dànù bíi titi yín, bàbá onítùkùtù, bàbá òfò, bàbá tó fi ṣépè fún bàbá láyé bíi titi yín. Bàbá Kọ́lá Olóòtú ó máa wọ̀ ṣeré, kò ní sọ̀rọ̀. Bàbá wa pe Sunday Igboho lórí live show. Ẹ lọ wọ yíjú bàbá yẹn dáadáa nínú ògùn ẹgbẹ́. Bàbá yẹn ti fún wọn signal pé kálẹ̀ mọ́ pé òun ló ń sọ̀rọ̀, kì í ṣe AI, nítorí ẹ̀yin tẹ́ fẹ́ mu, ẹ̀yin tẹ́ fẹ́ pa á, ẹ̀yin tẹ́ fẹ́ lọ dènà dé, kálẹ̀ mọ́ pé òun ni o. Ọwọ́ ara aṣojú yẹn yígíyígí báyìí nínú gò. Ẹ lọ wo fídíò yìí dáadáa. Ọwọ́ aṣọ ẹ̀ òun mo ti ń bá yín pè yí o, kálẹ̀ mọ́ bẹ́ẹ̀ tún ṣe máa mú o. Ta ló send request? Kálẹ̀ mọ́ bẹ́ẹ̀ tún ṣe máa mú o. Ọwọ́ ṣe kí ni? Ọwọ́ ṣe báyìí. Ẹ jẹ́ wá gbọ́ o. Ó yá.
Káalẹ́ o.
Yes, sir.
Sunday ní bá wa sọ̀rọ̀ lórí fóònù yìí o. Ọ ń bá wa sọ̀rọ̀.
Ẹ bá mi like, like, like.
Ẹ wà lórí ètò, àti gbé yín sórí ètò.
Yes, sir, bàbá. Ẹ kú ètò, sir.
Ẹ kí gbogbo ọmọ.
Ó kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé o. Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fún yín. Ọlọ́run ní jẹ́ ká sìnrìn o. Àní bọ́wọ́ o.
Àmín.
Àwa tá a wà lókè òkun, Ọlọ́run jẹ́ ká kéré òkun délé.
Ẹ gbọ́ statement tí ọmọ Májàsọ́lá sọ. Wá sọ pé máa yòó ń ṣe àkàndá ẹni Ọlọ́run fẹ́. Ó ní Ọlọ́run ò ní jẹ́ àṣìyàn àní bọ́ sọ́wọ́. Sunday Igboho kọ́ ló ṣàdúrà yẹn, áńgẹ́lì Ọlọ́run ló sọ ọ̀rọ̀ yẹn jáde nínú ẹ̀, nítorí pé kí ni ẹni bí tó fẹ́ mú yàn sọ́wọ́, tó fẹ́ fúnyàn fún àwọn ọ̀tá, òun ni bàbá yìí, bàbá Kọ́lá Olótù. Ẹ wá wo àdúrà tí Májàsọ́lá fi wọlé. Ẹ gbọ́rin Celestial ni. Ó ní ẹni tọ́lọ́run ṣe tirẹ̀, ta ló lè kọjú já sí? Ẹni tọ́lọ́run ṣe tirẹ̀, ta ló lè kọjú já sí? Ṣe ní ohun tí àwa sùn ní 2021 tẹ fi rí Ìgbòho mú? Ọmọ Yorùbá, ẹ má sùn ní 2025. Ẹ jí, ẹ jí. Ẹ wo key point tí màá yẹn fi wọlé pé a ní kó sọ́wọ́. Kò sì mọ̀ wípé ọwọ́ ìka ènìyàn lòun fẹ́ sọ̀rọ̀ sí, ṣùgbọ́n Ọlọ́run tí ò ń ṣe ọba àkà, Ọlọ́run tó máa tú àṣírí gbogbo ẹ̀yin ọba yẹn jẹ́, àgbà òfò, àgbà rádaràda, àgbà òṣì tó wà ní Nàìjíríà tẹ́ fẹ́ ba ìlú yẹn jẹ́. Òun ló sọ̀rọ̀ jáde pé a ní kó sọ́wọ́. Gbogbo ojú tó wọ̀ mí, mo gbàdúrà pé a ní kó sọ́wọ́ o. Gbogbo ojú tó wọ̀ mí, mo gbàdúrà pé a ní finú wẹ́nu bá wọn jẹ́wọ́. Gbogbo ojú tó wọ̀ mí, mo gbàdúrà wípé ayé ò ní mú wa, wọn ò ní ti bí ọ̀rọ̀ ẹnu wa, wọn ò ní fi mú wa. Bàbá òṣì, bàbá àdánù Kọ́lá Olóòtú yìí, òun ló jẹ́ kó fi ọ̀rọ̀ ẹnu mú Sunday Igboho ní 2021. Tẹ bá pé wá, ẹ ní pé lọ, ẹ má fòrú wá, wọ́n dẹ̀ fòrú wá. A ní kó sọ́wọ́, àní sì sọ. Bàbá Kọ́lá Olóòtú ló dẹ páńpẹ́ fún wa ní 2021. Ọmọ Yorùbá, ẹ má mú ẹni tó ta iṣẹ́ 2021 yẹn, ẹ má wá mọ́ bàbá ẹ̀ ni. Bíbélì sọ, ó ní ẹlẹ́ṣẹ̀ kì yóò lọ láì jìyà. Gbogbo ẹni tó ní ọwọ́ nínú ìṣẹ̀lẹ̀ 2021, gbogbo yín pátápátá lọ́hùn máa fi yín ṣe ẹ̀sín. Ọ̀hún á jẹ yín níyà, ẹ sunkún kíkorò kẹ́yìn ayé yín, ẹ tọrọ fún dáríjì. Ọlọ́run ò ní dáríjì yín nítorí ẹ dẹ́ẹ̀mí àwọn ènìyàn légbodò. Àwọn ọmọ àdògán, àwọn ọmọ kéékèèké. Àdògán fi ọmọ bíi oṣù 3, ó filẹ̀ sọ́wọ́ ìyàwó ẹ̀. Àdògán ò jalè, kò bá tèèyàn jẹ́ o. Bàbá Kọ́lá Olóòtú ló pa torá ọ̀dọ̀ wọn láti gbọ́ wípé kọ́ máa wálé Sunday lóòrù tọ́dẹ̀ wà lóòrù tó wá pa Àdògán táwọn DSS fi wá pa. Bàbá Kọ́lá Olóòtú àtàwọn DSS àtijọba Buhari, àwọn ló pa Àdògán, àwọn ló pa àáfà, àwọn. Ṣẹ̀wọ̀n ni. Mi lè gbàgbé pé mo ṣẹ̀wọ̀n. Irọ́ mi ò ṣẹ̀wọ̀n rí, irọ́ mi ò ṣẹ̀wọ̀n rí. Kí ló mú mi tí mo change orúkọ mi lọ́dọ̀ àwọn DSS nígbà tí mo jòkó báyìí pé èmi láyé mi o? Mo rántí gbà táàbúrò mi ṣègbéyàwó, àwọn alága àdúró yẹn wá sọ wípé gbogbo abiyamọ tó wà bí ẹ bá wà nà customer yìí. Ah, customer fẹ́ wá rajà. Oh my God, oh my God, come in, come in. Ẹ wọ ẹjẹ ń tajà, jẹ́ fàyè bàbá Kọ́lá Olóòtú tajà fún customer. Come in. Hi, how are you?
Okay, how about you?
I'm good too.
Oh, wow. Just wanted to see the store. You guys
Okay, no problem. But I'm on live program.
Oh, sure. It's okay. Okay, it's okay. Sorry.
Shall I hold the camera for you guys?
Oh, no, it's okay.
Okay. Sorry, please.
You guys have really nice dresses.
Yeah.
Do you have something for like that can remove like black acne? It's not like stains or anything.
No. No.
Okay. You guys don't have like African products here?
No, I don't have it yet. It's on its way.
Oh, okay. Okay, so I can just come back?
Yes, you can come back, but not now.
No, now. Okay.
I don't know when it will arrive.
It's okay.
I don't know yet.
I'm pretty sure my mom's gonna talk to, so I'll let her to come back.
Okay.
All right.
Okay, thank you for coming. Hey, ẹ má bínú.
Idea mo fi discharge àwọn ọmọ yìí. Wọ́n fẹ́ wọlé lọ wọ aṣọ, mi ì dẹ̀ fẹ́ gbé àwọn ọmọ lọ́mọ. Ẹ àwọn ọmọ ìlú òyìnbó kọ́ wà lọ́mọ aláwọn ọmọ lọ́mọ lórí social media, kọ́ wà lọ́wọ́ pé, "Ah, what put me on social media? What is this, man?" Ilé rogun ìjọba ìlú òyìnbó. Ẹ ọlọ́mọdé àṣẹwọ̀ ìlú òyìnbó. Now ẹ jẹ́ continue padà. Ẹ̀hẹ́n, ibolamudé Bàbá Kọ́lá Olótù, Bàbá Kọ́lá Olótù, you dey feel am? Bàbá Kọ́lá Olótù la pààyàn pẹ̀lú Nigerian government. Àwọn la pààyàn, ọ̀dọ̀ wọn láti gbọ́ kọ́kọ́rọ́ tó de tí ìjọba lè fi wá sílé Sunday Igboho. Ọ̀dọ̀ wọn láti gbọ́ ibi tó lè ti gbà wá, tó máa dẹ̀ ṣiṣẹ́, tó máa lọ successful. Níṣẹ́ tí wọ́n gbọ́ eléyìí o, Bàbá Kọ́lá Olótù tuntun ti ta iṣẹ́ Sunday Igboho ẹlẹ́ẹ̀kejì. Ẹ jẹ́ àmọ́ balọ̀ báyìí tóbi sẹ̀wọ́n tíbi tí mo gbé dé.
Ọlọ́rẹ̀ wà nílẹ̀ Yorùbá náà, Ọlọ́run níjà sìnrìn, àmọ̀ mọ̀ sí o, àmọ̀ lọ́rí, àmọ̀ bọ̀rí o, àmọ̀ parí tọmọtọmọ o, àgbàkan tó lọ jẹ́.
Ẹ bá mi sọ̀rọ̀ kan ẹ ní báwọn èèyàn ṣe ń pè yín káàkiri ìpínlẹ̀ Kwara lókè ọ̀dẹ ni nígbaniláwo ni.
Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, mo fi Elédùmarè bẹ̀yẹ, bá mi share program yìí. Ẹ̀yin tẹ́ wà ní Facebook, Lady K Ìfẹ́ Olúwa Show, Lady K International, ẹ bá mi share. Ẹ̀yin tí Lady K News Carrier, ẹ bá mi share káàkiri gbogbo bí tẹ́ bá ti lórí ọ̀fẹ́ àtàǹfààní àti máa wò mí. Ẹ kọ̀ jọ́ ètò yìí. Ẹ jọ one minute, ẹ jẹ́ àfẹ́rifáì lè ó tún ti gbé ká máa verify wá back to TikTok. Ẹ̀yin tí TikTok, ẹ má bínú o. Náà ẹ jẹ́ máa gbá bàbá yìí lọ.
Yí àgbọ̀n tí Sunday Igboho fẹ́ bá wa sọ. Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ o.
Yes sir.
Sunday ní bá wa sọ̀rọ̀ lórí fóònù yìí o. Ọ ń bá wa sọ̀rọ̀.
Ọ ẹ ti mọ̀ wípé ìpè yẹn ní àbòsí nínú, àbí kì í ṣọmọ àdábàtà mọ̀kànlá olóòtú ló sọ̀rọ̀ yìí. Ọ ọ ọ ọ ọ ẹ ti mọ̀ pé there is something there. Signal ni wọ́n fún àwọn tó jọ fẹ́ ṣiṣẹ́ bí yẹn, signal ni wọ́n fún àwọn tó gbéṣẹ́ lé wọn lọ́wọ́. Bàbá Kọ́lá Olóòtú, ẹ̀ ní jẹ́ tán this time around. Tí gbogbo ayé bá dákẹ́, tí wọn ò sọ̀rọ̀, wọ́n lẹ́ni tabánà lára ń ta, wọ́n na èmi ara ń ta mí. Mo sì mọ iyì Sunday Igboho. Kò jà fún owó, kò jà fún ipò, kò ń ṣe olè ọ̀fọ́n olójú kòkòrò lè bí titi yín. Ohun tí Ọlọ́run fún Sunday Igboho tó Sunday Igboho tẹ́ lọ́rùn. Ẹ̀yin lẹ̀ ní tẹ́ lọ́rùn pẹ̀lú tọ́lọ́ fún yín. Àìdẹ̀ ní tẹ́ lọ́rùn yẹn náà ló máa ṣekú pa yín lójijì. Wọ́n máa sọ̀kò pa yín ni Bàbá Kọ́lá Olóòtú. Wọ́n máa sọ̀kò pa yín gbẹ̀yìn ni Bàbá Kọ́lá Olóòtú. Wọ́n máa sọ yín lókò pa gbẹ̀yìn ni. Ní ìkòríta tẹ̀ ń bá lọ yìí, wọ́n máa jù yín lókò pa. Ojú wa ti là àti gbọ́n. Ẹ lè ta Sunday Igboho this time around, ẹ lè rí ta. À ń gbọ́ yín.
Sórí ètò àti gbé yín sórí ètò.
Yes sir, bàbá. Ẹ kú ètò sà.
Ẹ kí gbogbo ọmọ àgbáyé, ẹ kí gbogbo ọmọ Yorùbá àgbáyé.
Ó kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé o. Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fún yín. Ọlọ́run ní jẹ́ ká sìnrìn o, àní bọ́wọ́ o.
Àmín.
Àwa tá a wà lókè òkun, Ọlọ́run jẹ́ ká kéré òkun délé.
Àmín.
Àwa tá a dẹ̀ wà nílẹ̀ Yorùbá náà, Ọlọ́run ní jẹ́ á sìnrìn. Àmọ̀ mọ̀ sí o, àmọ̀ lọ́rí, àmọ̀ bọ̀rí o. Àní parí tọmọtọmọ o, àgbáyé kan tó lọ jẹ́.
Ẹ bá mi sọ̀rọ̀ kan ẹ ní báwọn èèyàn ṣe ń pè yín káàkiri ìpínlẹ̀ Kwara lókè ọ̀dẹ ni nígbaniláwo ni ní gbogbo ògbóǹnà tí wọ́n ń pariwo Sunday mọ́fi wálẹ̀ wá gbìjà wa, ẹ ní bóòlẹ̀ lórí lára yín.
Ó jẹ́ nǹkan tó jẹ́ nǹkan ìbànújẹ́ púpọ̀ púpọ̀ fún mi, tó dẹ̀ dùn mí lọ́kàn gidigidi gan. Ṣùgbọ́n lójú gbogbo ọmọ Yorùbá, bẹ́ẹ̀ ni pé mi ò fẹ́ lọ sẹ̀rẹ̀ lọ́wọ́ bọ́n, mo fẹ́ kí gbogbo yẹn understand pé ìjọba Nàìjíríà wọ́n tẹ̀lé tó gbé sórí mi, wọ́n ti gbé kúrò mẹ́. Tí àwọn bàbá wa bá fọwọ́sowọ́pọ̀, tí wọ́n bá fàyè gbà mí kí n lọ, mi ò bí lọ́wọ́ ẹ̀ bẹ̀, má dẹ̀ lọ sí gbìyànjú mi tí mo dẹ̀ mọ̀ pé tí n bá lọ bẹ̀, àlàáfíà ìjọba ń Kwara yẹn.
Ẹ ní ìdí owó lọ́wọ́ ẹnì kankan.
Kọ́ gbé wọ́n tẹ̀dí yẹn kúrò lórí mi, kọ́ wá wò mí wò pé wọ́n tẹ̀ mí wò, á rí i pé.
Èmi sọ wípé Bàbá Kọ́lá Olóòtú, irinṣẹ́ Fúlàní ni wọ́n, ẹrú Fúlàní ni wọ́n. Èèyàn kọ́kọ́ sí comment section fún mi pé ṣé kìí ṣe overthinking? Sir, kìí ṣe overthinking, wàláì kìí ṣe overthinking. Má jẹ́ ayé sí mi tí mo fi sọ pé kìí ṣe overthinking. Àsìkò incident Ìgàngán Ìbàràpá, ṣàmọ́ pé òun ní ti 2021 wọlé dé tí bàbá ìgrant interview pẹ̀lú olóyè tó fi rí ìṣẹ̀lẹ̀ burúkú yẹn lọ ṣe iṣẹ́ bí yẹn lọ ṣe nílé Sunday Igboho. Now Kwara State again, àbí kìí ṣe pípa tó ń pa wọ́n ní Ìgàngán Ìbàràpá náà ni wọ́n ń pa wọ́n ní Kwara State nísìn? Mo sọ fún yín wípé bàbá ìtún ti taṣẹ́ 2027. Bàbá ìtún ti taṣẹ́ 2 years ní election kù ní 2021. Bàbá ìtaṣẹ́ Sunday Igboho 2021, wọ́n dìbò 2023. 2025 election tó ti kú 2 years, ọmọ àdìbò 2027, ó tún ti mú pàṣẹ mi sílẹ̀. Yóò bẹ́ẹ̀ jí ẹ má sùn o, ẹ jí ẹ má sùn o, ẹ jí ẹ má sùn o. Bàbá tẹ̀ ń wò yìí, ẹ fura o, ẹ má sùn o. Eléyìí ò ṣòfà tíńkì o. Wọ́n ń pa wọ́n ní Ìgàngán ní Sunday Igboho fi dìde. Kí ló kankan? Ẹ break Nigeria, break Nigeria, and everybody go be happy ní Sunday Igboho wà fún.
Ní bàbá ìfi grant interview fún màyẹn ní January to February ní 2021, lọ́ fi lọ ká màyẹn mọ́lé ní July 1st. Nísìnyí election tún ti bọ̀, orí ìràbọ̀ràbọ̀ yẹn ni májàsọ́lá ṣì wà títí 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 sí o tó fi dìbò 2023. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin tẹ́ bá get point yẹn, ẹ jẹ́ máa rí comment yín ní máa yẹn fi wà lẹ́nu ẹ̀ títí títí tó fi dìbò 2023 títí dé sí. Now ẹ tún wá wọlé ìsìn, election tó ti kù 2 years, bàbá Kọ́lá Olótù tó ti wá grant interview. Ẹ wá wo ibi tí interview eléyìí tó wá ní agbára sí, tẹ́ máa ti mọ̀ wípé yes, I know what I'm saying. Mo ní àti para jù báyìí lọ. Tó bá jẹ́ yẹn ló máa jẹ́ kí ìyà àwọn èèyàn kó ṣí, kí ìyà everybody lè ṣí. Ẹ jẹ́ àmà gbọ́ nǹkan tó sọ yìí lọ, ẹ jẹ́ àmà gbọ́ conversation wọn yẹn, ẹ jẹ́ àmà gbọ́ lọ. Ẹ mọ̀ wípé kì í ṣe overthinking. Àníkẹ́sọ̀ kò pa bàbá Kọ́lá Olótù. Ọ̀dàlẹ̀ ní ìka ọmọ Yorùbá ní ẹrú Fúlàní náà. Báwo ti gángan ṣe pariwo Ìgbòho gbà wá nísìn? Mo ti rí comment èèyàn kan bíbá, ẹ jẹ́ lọ wá comment wa kó má dàbí àsọjù. Tẹ́ni ẹ sọ wípé ṣe Yàyà Gàmbàrí ó ń pariwo kí Sunday Ìgbòho kó gba àwọn. Not only Yàyà Gàmbàrí, a lot of them, kó gba àwọn. Mo bọ̀, comment yẹn dà? Ah, máa wá comment yẹn, máa wá jáde. Kì í ṣe Yàyà Gàmbàrí nìkan, a lot of people ni wọ́n ti pariwo kí Sunday Ìgbòho jọ kó ṣàánú àwọn, kó jọ nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ̀hẹ́. Comment, mo tẹ̀ ti pin ẹ̀ gan sójú screen, ìmọ̀ pé mo ti pin ẹ̀. Comment náà lẹ́wọ̀ yìí, comment náà lẹ́wọ̀ yìí, the same thing. Bí game yẹn, mo máa ń sọ fún yín gbogbo àti bá ṣe program wípé one game làwọn olóṣèlú Nàìjíríà máa ń play fún wa, wọ́n dẹ̀ máa ń jẹ lọ. Àdẹ̀jí, ah, wake up. One game ló máa ń gbá fún wa. Tẹ́lẹ̀ ṣọ́ bá bọ̀ wá fún yín ní rice, wá fún yín láṣọ, ẹ̀ dìbò, ẹ̀ padà jìyà. Tẹ́lẹ̀ ṣọ́ mi bá túbọ̀ wá fún yín ní rice, wá fún yín láṣọ àti 1,000, ẹ̀ tún jìyà. Tẹ́lẹ̀ ṣọ́ bá ti bọ̀ ẹgbẹ́ èmi kẹ́, èmi ò dìbò, èmi ò dìbò. At the end of it, òun ló máa dìbò. Nígbà tó fẹ́ dìbò 2023, ìyálọ́jà ọmọ Tinubu bọ́ta, ó ní bàbá òun ò gbàpò tíbo àwọn tó ń sọ bẹ́ẹ̀ kọ́ fi bàbá òun lọ́wọ́ sílẹ̀ o. Bàbá náà bọ́ síta, bàbá lòun ò dìbò. Nígbà tó kù 9 minutes ńkọ́, bàbá ní ẹgbẹ́ kiri wá, èmi ló kàn. Bàbá padà dìbò, bàbá wọlé, wọ́n jókòó, wọ́n wọlé kanlẹ̀, wọ́n jókòó, ọkọ̀ wọn balẹ̀ síbẹ̀. One game ló máa ń gbá fún wa. That same one game tó ń gbọ́ fún wa ní 2021, òun náà ni bàbá Kọ́lá Olótù tuntun ti jùlẹ̀ fún yìí. Nígbà tó ti mọ̀ wípé ojú kan la máa jòkó sí bí àpẹẹrẹ tòmátòsì, ojú kan la máa jòkó sí bí àpẹẹrẹ tòmátòsì. Ara ní ròlù méjì, wọ́n ti fi màálù, wọ́n ti fi ra wá níyè. Àti jẹ màálù, jẹ màálù, màálù ti Fúlàní ti bá sùn tó ti ṣoríṣiríṣi sí, àti jẹ títí títí, àmọ́ tá à ń ṣe mọ́. Ẹ wo bíbá, èmi ò jẹ màálù mọ́ Nàìjíríà, màálù Canada mo dẹ̀ ń jẹ́ ń sìn. Iye tèmi ṣí bàjẹ́ bàjẹ́, mi ò sùn kíkọ rí síbì kan náà pẹ̀lú yín. Iye mi ṣí. Ẹ jẹ́ ẹ má sùn. Same game òun ni bàbá wa tún gbá fún wa yìí o. Ẹ jẹ́ àtètè sọ wípé eléyìí òfò ọjọ́ kejì ọjà Kọ́lá Olótù, ó ti mọ̀fo òfò ọjọ́ kejì ọjà, fi Sunday Igboho lẹ̀. Ẹ́ o láṣọ tó dáa nínú lẹ́tọ̀ lè fàya. Bàbá Kọ́lá Olótù, o ní aṣọ tó dáa tó rẹwà tí fashion designer bẹ́ẹ̀ gbẹ́ tó mú yes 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 tó lè fàya, o lè rí tí Ìgbòho ya. Ìka ènìyàn, ìka àgbáyà.
Mo yà àwọn Yorùbá bẹ́ẹ̀ tó gbé tó bá tí mo dìde làwọn náà rẹ́dí àti dìde tẹ̀lé mi, tá lè jọ lọ, tá lè lọ rí tábọ̀ rí, tá làbẹ́ rẹ̀ wà ń Kwara.
Àwọn eléyìí máa ṣe ẹ máa àwọn.
Ẹ̀gbọ́n mi, bàbá, mo fi ń dá yín lójú pé ẹ̀yin bàbá ní ajá àsín lọ́mọ ewúro òsín lé ọmọ Yorùbá ni wá. Ilẹ̀ Yorùbá dẹ̀ níbi tí wọ́n ń tẹ̀sùn àṣọ àyẹn. Àbá àwọn tí wọ́n lọ tó àwọn ọláyà ṣebí ìbọn náà gbé lọ́wọ́ tó fi ń dẹ́rù bá sójà, tó ń dẹ́rù bá ọlọ́pàá, tó ń dẹ́rù bá JSS mi. Àbá.
Fúlàní ti pólísì méjì báyìí. Àwọn kan jẹ́ àwọn èèyàn rẹ̀ tí wọ́n ń ṣòwò, tí wọ́n ń ṣe dáadáa.
Àwọn yóò kọ́ là ń sọ pa wọn.
Ẹ máa gbọ́ bí tá ṣe ń lọ
Fúlàní tí ẹwọ́n yẹn tó ti gbé tó ti padà.
Ṣé ní tí bàbá bá ti fẹ́ ṣiṣẹ́ bí wọn bẹ́ẹ̀ yẹn, tó ti fẹ́ mú pàṣẹ burúkú yẹn sílẹ̀, wọ́n wá kọ́kọ́ pẹ́gbẹ́, wọ́n pẹ́gbẹ́. Bàbá ìṣe mọ̀bí tó lọ, ẹ máa gbọ́ bí tó lọ, a máa débẹ̀. Bàbá yẹn wá kọ́kọ́ lọ báyìí, á lọ báyìí, á lọ báyìí. Ẹ mọ ejò burúkú, ejò burúkú, ejò tí ò láàánú tó máa ń ṣe báyìí, tó máa ń ṣe báyìí, tó máa ń fò yẹn, òun ni bàbá Kọ́lé Létù, ejò burúkú. Wọ́n kọ́kọ́ lọ, wọ́n lọ, wọ́n lọ, wọ́n lọ. Ẹ̀ẹ̀kan náà báyìí, akọ̀ mórí wọlé ní ṣíkí, akọ̀ ṣiṣẹ́ bí ẹni, akọ̀ ju pàṣẹ sílẹ̀, á wá repeat pàṣẹ yẹn bí ẹ̀ẹ̀mejì. Repeat yẹn túmọ̀ sí pé ẹ̀ ẹ̀ nǹkan tẹ́ fẹ́ ni mo ti bá yín gbé síta yìí o, nǹkan tẹ́ fẹ́ ni mo bá yín gbé síta yìí o. Bàbá Kọ́lá Olótù, ẹni bá dárí sapá pápá, mo bá dárí sọ̀rọ̀ kò sọ́dọ̀ ọmọdé yẹn mọ́, ìwọ́kọ̀ á kú ẹ̀. Ẹ̀jẹ̀ gbogbo àwọn aláìṣẹ̀ tó ti sùn nílùú Nàìjíríà á kẹ̀yìn sí ẹ, àgbẹ̀ ẹlẹ́jẹ̀, àgbẹ̀ lómi ara tó bá fi Sunday Igboho sílẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, I know what I'm saying. Ẹ jẹ́ ẹ má sùn. Enough of interview wèrè. À ń gbọ́.
Àwọn tó ń pa ń Kwara yẹn, èmi ò mọ̀ kẹ́tà àwọn Yorùbá kò sí nǹkan tó fẹ́ mú gbogbo ọmọ Yorùbá kọ́ ẹ ká dìde lọ bẹ̀, tá à ń pera wa lákọni, tá à ń pera àlè sí balẹ̀ sáwó. Ó yẹ kí gbogbo irú àsìkò yẹn ká fèsì Kwara yẹn ni. Tí wọ́n tẹ̀lé ọba sí lórí tèmi tí mo lè rìn, tí mo lè yan bí mo ṣe yan tẹ́lẹ̀, mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi bọ̀dá ti dé Kwara yẹn.
Ẹlẹ́yìn dúró kẹ́nì kankan ó pè yín tẹ́ fi lọ.
Ee, ní èmi ò dóde tẹ́mi tí ò bá sí wọ́n tẹ̀lé lórí.
Ẹni tẹ́ bá ṣe Ẹni bá ṣe ń gbóhùn àwọn ọmọ ìyá yín òun, ẹ sì gbéra ẹ lọ bẹ̀ pé kò sí nǹkan
ìjọba kankan. kan lọ bẹ̀. Bẹ́ẹ̀ ni, bí mo ṣe ń gbóhùn wọn tó ń sunkún ẹkún kíkorò ń lu yẹn, ń ti débẹ̀.
Kábíyèsí.
Mi ní dúró ìjọba kankan, ń débẹ̀.
Ẹ́?
Bẹ́ẹ̀.
Mo sọ.
Ẹ kí ni?
Pẹ̀lú ìdí mo sọ yìí gan, àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọlẹ́yìn mi ti wà ń bẹ̀.
Báyìí báyìí.
Àwọn ọmọlẹ́yìn mi tí mo mọ̀ wọ́n free, wọ́n ti débẹ̀ báyìí.
Ẹgbọ́n tí bàbá Kọ́lá Olóòtú sọ nígbà tí Májàsọ́lá sọ pé àwọn ọmọ lẹ́yìn mi ti wà mẹ́, ó ní báyìí báyìí, ó ṣòkè ẹ̀, ó ní ẹ̀ báyìí báyìí, abẹ́gbọ́n bẹ́yẹn dáadáa. Ibẹ̀ yẹn tún kọ́ la ṣe lọ. Ẹ máa wo bó ṣe máa ta iṣẹ́ yẹn. Àní ẹ sọ bàbá yìí ló kó pàápàá yan ní òní pa Sunday Igboho fún wa. Torí àràgbà òṣì kọ́kọ́ lẹ̀ Yorùbá kó dìde kó sọ pé àsìkò ti tó káwọn ọmọ Yorùbá bọ́ lóko ẹrú. Àrí àgbàlagbà òṣì kọ́kọ́, ẹ̀yin àgbà òfò, àgbàdánù, àgbàgàdàgàdà tẹwà Nàìjíríà yẹn, kẹ́ dìde kẹ́ sọ wípé àwọn ìdámọ́ sọ wípé àwọn ọ̀dọ́ ìlọ́jọ́ ọ̀la wa, àsìkò ti tó kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ọjọ́ ọ̀la yẹn sílẹ̀. Àwa gọ́ọ̀sẹ̀ fẹ́ jókòó ká fẹ̀yìntì kọ́kàn wa kó balẹ̀. Àràgbàlagbà kankan. Bàbá yìí ṣe gbọ́ statement wípé àwọn ọmọlẹ́yìn mi ti wà bẹ̀, ó ní báyìí báyìí, ó ṣọ̀kì ẹ̀. Bàbá Kọ́lá gbo ẹyọlé ló ṣì bá yín tọ̀, àbí ẹ̀dìyẹ lọ́dẹ̀ pè ló ṣì bá yín tọ̀, ìtì báwọn kò jẹ́ mẹ́. Ah, ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kárí bímọ lẹ̀ Yorùbá o. Iná burúkú ò ní jó wa o. Tí bá kò gbọ́ pé àwọn kọ̀ọ̀kan lọ attack máa já, àbí wọ́n kò lọ attack àwọn ọmọlẹ́yìn ẹ̀, Bàbá Kọ́lá Olóòtú máa ṣe ṣòwò èrè fún yín jọ yẹn. Ẹ wo, ẹlẹ́bẹ̀rẹ̀ tó yìí, ẹ béèrè pé bọ́lá ti rí ọmọ yìí ó ti máa ṣe fún yín. Kí nǹkan gbọ́ pé àwọn Fúlàní kò dènà àwọn ọmọọṣẹ́ Sunday Igboho lásán. Bàbá Kọ́lá Olóòtú máa ṣe ṣò fún yín láàárọ̀, máa ṣe fún yín lọ́sàn-án. Mi ìlò generator ọ̀gátà ọ̀gátà sì ní wifi mo lómi olóye tí ìsàn náà ní ìsàn lóṣù. Máa jókòó sórí màtá ayé yín, máa pa business gan sí ẹni tí mo fà ìjà àti ìsájà àwọn tó fẹ́ rajà. That is me. Tí bá fẹ́ ṣe nǹkan máa ṣe, máa jẹ́ kẹ́ mọ̀ wípé kì í ṣe torí owó ọjà ni mo ṣe wá, kì í ṣe pé mo wá fi yín tajà. Ẹ kéré sẹ́ni tí máa fi tajà, torí ẹni tó bá ti joyè apààyàn, èèyàn ò lè tara rú wọn yẹn là, èèyàn lè tara yín là torí apààyàn nìyín. Ẹ̀yin lẹ jẹ́ lọ ṣẹ̀wọ̀n, èèyàn lè tara yín là. Èèyàn ò lè rí ire látara yín àfi bí, torí ẹni bí ni yín ti pọnmọ́ re léwẹ̀, ẹni bí ni yín, ẹranko ni yín, ẹ̀kọ́ dáwọ́ èèyàn bóra ni. Ẹ gbọ́ mi, bàbá Kọ́lá Olótù, ẹranko ni yín. Gbogbo wọn olóró burúkú, nǹkan burúkú. Ẹ bá wa tẹ love like lórí ẹ TikTok, ṣọ́tún flag TikTok ni ṣọ́tún flag. Àní bàbá yẹn ní àwọn ọmọọṣẹ́ irinṣẹ́ burúkú. Bàbá flag ṣó ìbàbá Kọ́lá Olótù, ẹ gbogbo tìyín báyìí. Àwọn ẹrú tẹ àwọn tẹ ìṣe ẹrú fún, ẹ ti dàwọ́ sórí social media kọ́ máa ṣiṣẹ́ fún yín. Ẹni bá ti fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, kọ́ flag ẹ̀. Ah, ìyá yìí ni máa jòkó sórí bàtà yín sí ń jókòó lé yín lórí ni. Ṣẹ́ ní ká àgbàyà nìyẹn ni. Ẹ sọ̀rọ̀ ayé dàgbà òṣì. Ọ̀tọ̀ ní kọ́kọ́ máa pèèyàn ní fẹnu já wáyà, fẹnu pààyàn ní Kọ́lá Olótù, fẹnu rányàn lẹ́wọ̀n ní Kọ́lá Olótù, fẹnu síyàn lọ sínú ibojì ní Kọ́lá Olótù. Ó yá, àgbọ̀yìn. Ṣé ibi tí bàbá yìí tó wà
Àwọn aráàlú yẹn gbọ́dọ̀ bá àwọn tó jẹ́ àwọn ọmọlẹ́yìn mi ti wà nílùú yẹn.
Ọ̀tán ṣúgà já.
Ṣẹ́gbọ́n, ó tán, ṣúgà já. Ẹ gbọ́ sí pé tiẹ̀ ó tán, ṣúgà já. Kí ló tán? Kí ni ṣúgà já? Àní káà ní yín, bàbá Kọ́lá Olóòtú. Tí ẹ bá ń ṣe ìkànnì, tẹ́ bá ṣe fún Fúlàní, tẹ́ bá ṣiṣẹ́ fún àwọn Fúlàní, ẹ tẹ́ wá ṣiṣẹ́ fún Tinubu o. Àwọn Fúlàní apààyàn lẹ́ ń ṣiṣẹ́ fún, ẹ ṣiṣẹ́ fún Tinubu. Fúlàní lẹ́ ń ṣiṣẹ́ fún. Bóyá ẹ pẹ̀lú àwọn tí wọ́n kó mọ́ mi yín tó kó lẹ́rú tí Fúlàní disvirgin, òun lẹ ṣe jẹ́ irinṣẹ́ tó gbásíkì tó mú yes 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 fún Fúlàní. Mo béèrè ní mi ìbú yín o, mi ìbú yín o, mi ò bú yín o. Mo kàn sọ ni o pé bóyá mọ́ mi yín ẹ ọ̀pẹ̀ láwọn tí Fúlàní kó lẹ́rú, Fúlàní ló gbàbá léde wọn, òun lẹ ṣe gúdù pẹ̀lú iṣẹ́ tẹ̀ ń ṣe fún Fúlàní. Kí ni ṣúgà já? Nígbà tí ẹ gbọ́ pé wọ́n pa àwọn ọmọ Yorùbá, èèyàn wá lòun ti rán àwọn èèyàn lọ síbẹ̀ for security purpose láti lọ gba àwọn èèyàn. Ṣé kò yẹ kẹ́ ẹ sọ pé tó adúpẹ́ fọlọ́run? Ṣé kò yẹ kí ọ̀rọ̀ ire kó ti ẹnu yín jáde? The only thing tó lè tẹnu yín jáde níbẹ̀ yẹn ni wípé ṣúgà ajá. Kí ni ṣúgà ajá? Ó jẹ́ bí gàrí Ìjẹ̀bú. Ṣó jẹ́ bí gàrí Ìjẹ̀bú àbó jẹ́ bí tí olókùn olówó fa kànga? Apààyàn ni yíjọ kẹ́kọ̀ọ́ ṣì dànù. Àwọn ọlọ́mọ bẹ́ẹ̀ o. Tó bá jẹ́ pé tí wọ́n máa fi dàgbà dé irú ibi tí bàbá ìdàgbà dé, èmi náà máa ṣiṣẹ́ bíi ti bàbá yìí. Má jẹ́ dé irú stage wọn tó wà fi tètè fà mí sọ́dọ̀. Kákú lọ́mọdé kó yẹ ẹni ó sọ̀dún, ká dàgbà kára káwá máa ṣorí burúkú, káwá joyè irinṣẹ́ burúkú sínú ayé, ká máa bá ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́ nítorí owó àbí torí ipò. Ẹ fẹ́ jọba àbí governor lẹ fẹ́ jẹ? Ẹ fẹ́ jẹ mọ́gàjì Ìbàdàn, ẹ lè rí jẹ tẹ́ ẹ fi kú. Wọn ò lè pín mọ́gàjì Ìbàdàn kó kàn yín, wọn ò lè pín oyè Olúbàdàn kó kàn yín, kò lè kàn yín tẹ́ ẹ fi kú, torí pé kí ni ẹ ti tọwọ́ bọ ẹ̀ṣẹ̀. Àfi tẹ́ bá túbá. À ń gbọ́, ta ló ń pè mí?
Wọ́n bá president sọ̀rọ̀, wọ́n yọ wanted lórí mi.
Wanted.
Ẹ máa gbọ́ o.
Èmi tí mo jábúrò wọn gan kàn wọn là ń bẹ̀. Wọ́n gba yọ̀dẹ̀ rí pé mo ti débẹ̀. Èmi ọ̀dẹ̀ nídìí àti gbàṣẹ lọ́wọ́ ẹnì kankan káwọn sá yọ wanted kúrò lórí mi. Kọ́wọ́ bẹ́ẹ̀ lọ bí mi lọ.
Wanted gbígbélé lórí wọn, ẹ̀ ń gún bàálù, ẹ̀ ń wálé, ẹ̀ ń jáde.
Ẹ̀kẹ́ ṣe ọ̀dọ́ yìí mò ń gbà wálé.
Ṣe ti gbọ́ bàbá ìkà yìí? Ọmọ Yorùbá, mo jánà bí mi ò jánà. Ṣé kí ìjọba Nàìjíríà àtàwọn Fúlàní tó gbéṣẹ́ fún bàbá Kọ́lá Olótù, ṣé kọ́ lè lọ mount kámẹ́rà sí gbogbo ọ̀nà tó wọ Nàìjíríà báyìí? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn o. Bá ṣe sùn ní 2021 rèé o, bá ṣe sùn 2021 rèé o.
Ẹ wo bí bàbá yìí ṣe finger Sunday Igboho, bí bàbá yìí ṣe fi ọ̀rọ̀ wá máa lẹ́nu wò, wá máa lẹ́nu wò pé ẹ lọ gbé wanted sórí orúkọ yín. Ṣé bàbá Kọ́lá Olóòtú fẹ́ sọ wípé àwọn ọmọ pé wọ́n gbé wanted sórí orúkọ Sunday Igboho? Ẹ̀yin èèyàn, ẹ dá mi lówó, ẹ jẹ́ kí a jọ máa communicate. Comment yẹn la jọ fi communicate. Ṣé bàbá Kọ́lá Olóòtú fẹ́ sọ wípé àwọn ò mọ̀ wípé wọ́n gbé wanted sórí orúkọ Sunday Igboho? Ibi tẹ́ máa ti mọ̀ pé bàbá yìí ní mission, bàbá yìí yẹ, bàbá yìí tún ti ta Sunday Igboho lẹ́ẹ̀kejì. Bàbá yìí Judas Iscariot, ọ̀dàlẹ̀ òun ni bàbá yìí. Bàbá yìí tún ti ta Sunday Igboho lẹ́ẹ̀kejì. Gbogbo ayé, àfiwọ́ tó o bá ṣe ọmọ Nàìjíríà lóun mọ̀ wípé wanted wà lórí orúkọ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Gbogbo ọmọ Nàìjíríà ló mọ̀ wípé passport máì títí lórí títí màmá wọn. Tí ẹ bá mọ̀, èmi ti sọ lórí ètò, ó wà lọ́dọ̀ àwọn DSS. Kọ́ ló bá wa fọ̀hún kẹ́ màmá olóyè Sunday Igboho. Passport a lot of people òun ni wọ́n kó. Ká ní èmi gan mú passport mi dání lọ sí ilé olóyè ni, wọ́n máa gba passport mi sábùjáde sí i. Gbogbo àwọn tí DSS lè kó passport wọn ni wọ́n gbé kinní lé wọn lórí ní Nàìjíríà pé wọn ò gbọdọ̀ renew passport fún wọn mọ́. Táwọn ẹni ẹlẹ́ni bá ti lè lọ sẹ́wé passport office báyìí, kó fẹ́ ṣe passport báyìí, tó bá ti lè kó fingers báyìí, ó máa gbé signal DSS wá ní parapara pé Nàìjíríà government ni wọn ò gbọdọ̀ ṣe passport fún wọn. Ṣé bàbá Kọ́lá Olóòtú ò wá mọ gbogbo kinní tí bàbá Kọ́lá Olóòtú, nítorí pé wọ́n fẹ́ ti ọ̀rọ̀ bọ Sunday Igboho lẹ́nu, wọ́n fẹ́ kí àwọn ẹni bí ìka apààyàn tí wọ́n fẹ́ ta máa fún kí wọ́n mọ ibi tí máa ń gbà wọlé gangan, kó mọ bó ṣe ń rìn ìrìn ẹ̀ ní bàbá Kọ́lá Olóòtú ṣe repeat, repeat, repeat pé ẹni wọ́n gbé wanted sórí orúkọ yín, ẹ̀ wọ plane, ẹ̀ ṣe báwo lẹ ṣe ń ṣe. Májàsọ́lá náà wá ní Bẹ̀nẹ̀ ni mò ń gbà. Ṣé kó lè lọ dẹ páńpẹ́ sí gbogbo ọ̀nà tó wọlé láti Benin Republic sí Nàìjíríà? Ẹ̀yin ọmọ Yorùbá, mi ò déédéé gbọ́ o, ó ní ohun tí mo rí o. Ṣé kí wọ́n lè lọ dẹ trap sí entrance tó wọlé láti Benin sí Nàìjíríà ni bàbá Kọ́lá Olóòtú ṣe ṣe bẹ́ẹ̀? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ máa gbọ́ nìṣó.
Ọlọ́run àtòrí ọ̀fẹ́ ìjọba Bẹ̀nẹ̀ àti ti Jámánì ni mo fi lọ tí mò ń bọ̀. Kéṣe ìlú oyè mò ń gbà wọlé o, tí n bá gbè kó, tí n bá ti ń bọ́lẹ̀ ló wọ́n tẹ̀lé wà ń bẹ̀. Ṣùgbọ́n lápẹ́ wọ́n ti ṣe, mo ti ṣe case ní Bẹ̀nẹ̀, wọ́n ṣe case mi ń bẹ̀, wọ́n lọ ẹ̀wọ̀n wọn ń bẹ̀, wọ́n dẹ̀ gbé mi lọ sí court, wọ́n dẹ̀ rí pé mi ò jẹ̀bi, mi ìṣẹ́, mi ìṣe nǹkan, mi ò pààyàn. Ìjọba Bẹ̀nẹ̀ free mi pẹ̀lú àṣẹ Ọlọ́run àti àtìlẹ́yìn àwọn ọmọ Yorùbá gidi, àwọn àgbààgbà Yorùbá kan tí wọ́n dúró tì mí, tọ́lọ́run lò pé ọmọ wa ní Buhari ò lè mọ ọdọ́ wa láàmú. Ọ̀dọ́ ìjọba tó wà ń bẹ̀, ìjọba bàbá Tinubu náà sọ wípé ẹ̀gẹ̀ ń dà wọn láàmú lórí ọ̀rọ̀ Sunday ni. Ó ti ṣe case ní Bẹ̀nẹ̀, ṣé kó ṣe case méjì ni nígbà tí ẹni kò wọ́n tuntun mú ní sí kí lóun fẹ́ mú fún.
Èmi tí mo ní bàbá Kọ́lá ò ṣiṣẹ́ fún Tinubu, Fúlàní ni bàbá yìí. Ẹ bá mi kígbe ajá Fúlàní lé bàbá Kọ́lá Olóòtú lórí. Ṣẹ́ ti rí ibi tá à ń lọ, ibẹ̀ ládé yẹn. Mi nídìí àti ṣe kíni àti play ẹ̀ mọ́, because àwọn èèyàn fẹ́ sọ̀rọ̀. Mo dẹ̀ fẹ́ ṣí ojú òpó sílẹ̀ káwọn èèyàn pè wọlé. Mo fẹ́ ṣí ojú òpó sílẹ̀. Ah, màmí ló ń pè mí, ìyàbọ̀ wá bá màá wá dá yín lò, kí àwọn èèyàn kọ́ lè ṣe kíni, kọ́ lè pè wọlé. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, gbogbo ẹ̀yin ọmọ kan tẹ́ kì í ṣe ọmọ àlè, gbogbo ẹ̀yin ẹni yẹn ni yẹ̀yẹ́, ṣó yẹ kí bàbá Kọ́lá Olóòtú tí èjò wọn ò bá lọ́wọ́ nú, ṣó yẹ kó tọwọ́ bọ Sunday Igboho lẹ́nu dé level yẹn? Ṣó yẹ kí wọ́n ti ọwọ́ bọ̀ lẹ́nu dé level yẹn? Ìjọ kìíní àná ẹ tọwọ́ bọ ọmọkùnrin lẹ́nu títí títí, ó jẹ́ kẹ́ mọ̀ wípé òun ò kí ń ṣe ọmọ òru là ń ṣèkà. Sunday Igboho jẹ́ kó yé gbogbo èèyàn wípé mi ò ń ṣe ọmọ òru là ń ṣèkà, kó má fi òru wá sí ilé mi. Àfìgbà tó dẹ̀ lọ fòru kógun jamai. Ẹ tún wá pè fún interview, ẹ tún wá bẹ̀rẹ̀ sí ní tọwọ́ bọ máa lẹ́nu títí títí tí máa tún wá fi lanu sọ fún oyé wípé, ah, bàbá Kọ́lá ẹ ní jẹ́tọ́, tó fi wá lanu sọ gbogbo movement ẹ̀, gbogbo àwọn alátìlẹyìn ẹ̀, tó fi wá sọ sórí ẹ̀rọ ayélujára, bí màá ṣe rìn tí màá fi wá sọ síta. Ẹ wá fún a lot of people lọ́rọ̀ sọ. Ṣé mo yẹni tó ti jáde fún Sunday Igboho, tó ti fún Sunday Igboho wípé kí ló dé tí Sunday Igboho sọ̀rọ̀ báyìí? Mo ti rí comment èèyàn kan náà níbẹ̀, mo kọ ìgbìnà, mo gbójú bẹ́ẹ̀ ni. Tẹ́ni yẹn sọ wípé tell olóyè not to talk. Ẹ yà wèrè ni. Why will I tell him not to talk? Ṣé mi mo dá Sunday Igboho ni? Oníkálukú ló kù síbi tọ́lọ́hún dá sí. Ibi tí Sunday Igboho sì kù sí kẹ̀dẹ̀ ní ibi inú mímọ́ àti ọkàn mímọ́ ni. Bínú ẹ̀ ṣe bí ló ṣe sọ̀rọ̀. Ṣé ohun tí ò ṣẹlẹ̀ kí Sunday Igboho parọ́ ẹ̀ fún yín ni? Ṣé kí Sunday Igboho parọ́ fún yín ni? Ẹ ṣe jẹ́ ká bá ìkà apanimáyọ̀dà ẹni ibi tí gbẹ́ni sórí gbá, ẹ ṣe jẹ́ ká panupọ̀ ká bá wọn wí wípé kí ló dé dẹ́dẹ́ mí àhó. Àtijọ́ tí wọ́n ti mú Sunday Igboho, tí Sunday Igboho ti wà nínú gbogbo ilà yìí lò, ìjẹ́ bàbá Kọ́lá Olóòtú ya ọjọ́ kan sọ́tọ̀ nínú ọ̀sẹ̀ kó máa fi pléèdì fún ìjọba Nàìjíríà wípé kó fi Sunday Igboho sílẹ̀? Kó tẹ̀ wá ya ọjọ́ kan ṣoṣo Sọ́tọ̀ gẹ́gẹ́ bí ìyá àti Sunday Igboho kọ sí yín, ó mú yín bí bàbá, ó mú yín bí ẹ̀gbọ́n, kọ́ máa fi ṣe special program fún Sunday Igboho pé tó Nigerian government ẹ ṣàwo ẹyẹ èèyàn ẹ ti sùn, ẹjẹ tó sáré jí yín. Nígbà tí election bọ̀, ẹ gbọ́, nígbà tí election kù fẹ̀rẹ̀fẹ̀, ṣé gbogbo yín rántí ṣọ̀kan tí bàbá Kọ́lá Olótù ṣe, tí bàbá Kọ́lá Olótù fi sọ fún Sunday Igboho pé kó lọ di àwọn ọmọ ẹ̀yẹ mú, kó lọ bù wọ́n so? Ìtumọ̀ lọ bù wọ́n so ni pé a ti lé ẹ síbi tí wọ́n fẹ́ tá fẹ́ kó wà, àwọn ọmọ ẹ̀yẹ náà yà lọ bù wọ́n so. Ṣé gbogbo yín gbàgbé ṣó yẹn náà? Ibi tẹ́ bá ti mọ̀ wípé election Fúlàní Nàìjíríà ni bàbá Kọ́lá Olótù ṣiṣẹ́ fún, because Fúlàní ló ní Nàìjíríà. Gbogbo Tinubu ló wà bẹ́ẹ̀, Tinubu ló wà bẹ́ẹ̀, kan tọ́ra ayé ni Fúlàní ló nílùú. Adàfẹ́ ni ó ní you are right, bàbá Kọ́lá Olótù is devil. Èmi ò ní parọ́ fún yín kí mo fẹ́ gbà ní ọwọ́ bàbá Kọ́lá Olótù. Yìí lè gba ₦1 lọ́wọ́ bọ́ ṣe wà yìí ní ìsìlè tọwọ́ lọ́wọ́ wọn. Ọlọ́run ní jẹ́ ríbi. Ibi tẹ́mi wá tí wá bàjẹ́ sí, mo lè pàdé wọn lọ́nà lọ́la báyìí kí ìgbìnà wọn pé ta ló mọ̀ yàrá ìyá yìí rí? Abẹ́ ṣe èrè ni, abẹ́ ṣe èrè ni, ta ló mọ̀ yìí rí? That is me. Mi ní ohun tí mo fẹ́ gbà lọ́wọ́ wọn. Bí iṣẹ́ bí wọ́n bá padà lé wọn lórí, tó bá dẹni àná lọ́la lọ́la, wàláì kò gbẹ̀mí Àyọ̀ká dìde. Ṣé radio station mo fẹ́ lọ sí sí Nàìjíríà ni? Bọ́lá bá fún mi lórí ọ̀fẹ́ àti ṣí radio station yìí sì ṣí sílùú tí mo wà yìí. Mo ní mo ti ṣe báyìí sílùú Nàìjíríà, iṣẹ́ òbí mò ń ṣeré ni. Bàbá Kọ́lá Olóòtú pẹ̀lú ẹni tó jẹ́ kí Nàìjíríà kó di ìlú tí mi ò lè ever fi yangàn mọ́ láyé mi pẹ̀lú tó ṣẹlẹ̀ sí wa 2021. Bàbá Kọ́lá Olóòtú pẹ̀lú níbi ọ̀rọ̀ ẹnu wọn burúkú yìí náà ni, níbi iṣẹ́ òfò, iṣẹ́ àdánù tó láwọn ṣe. Ẹ̀ẹ́dẹ̀ lọ retire. Ṣé dandan ni kẹ́ ṣiṣẹ́ dọjọ́ kú yín ni? Ṣé dandan ni kẹ́ sọ́ra yín di iṣẹ́ lago ṣekú ni? Bàbá Kọ́lá, ṣé dandan ni kẹ́ joyè iṣẹ́ lago ṣekú? Mo ti rí àwọn strange kọ̀ọ̀kan bíbá mi ò ní gbé. Ó lè jẹ́ torí bàbá òṣì lọ ṣe ń pè mí, máa tẹ ọkọ tẹ̀fẹ́ nu ara mi ná. Yìí kọ̀ọ̀kan sọ tẹnu mi ná. That is me. Yìí kọ̀ọ̀kan sọ tẹnu mi ná, nítorí pé kí ni, nígbà tí Fúlàní tó ń gbá mi létí ṣeré, tó ń lù mí, tó ń lu àwọn ẹni ẹlẹ́ni, àwọn ọmọ ọlọ́mọ, àwọn bàbá oníbàbá, mi ò rẹ́gùn tí jàjì kẹyìn o. So why will you not tell me not to talk? Tí mo sì mọ̀ wípé pẹ̀lú tí mo rí, ibẹ̀ ni iná ti jó wá, ibi tí iná ti jó wá nìyẹn. Kọ́ máa wà lémi lóhùn sórí platform mi nìgbò wà ní tó ní kọ́ máa sílé òun lóhùn, àbí lé orí platform Kóìkì ló lọ, àbí orí platform Bàbá Èkìtì ló lọ, orí platform ta ni olóyè Májàsọ́lá lọ tó ti sọ wípé kí àwọn ìjọba Nàìjíríà má wá sílé òun lóhùn? Kì í ṣe orí platform Bàbá Kọ́lá Olóòtú ni. Nísìnyí wọ́n tún wá mú báṣì sílẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ kí n go deeper o. Ẹ lọ́kọ́là, ẹ káàbọ̀ sórí ètò.
Hello ma.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò, ìyá mi.
Tó ní ẹ.
Ah, ẹ wo, ẹ ti ṣí wa lójú o. Ìgbà tí mo kọ́kọ́ ń bá yín lọ, mi kò tí mi understand. Bẹ́ẹ̀ later on, mo rí wípé ọ̀rọ̀ gidi lẹ sọ jáde ní ọ̀sán yìí. Ah, làákàyè yín kò ní dọ́bà, ọpọlọ yín ò ní dọ́bà lágbára Jésù. Ẹ ṣé o, ìṣílójú gidigidi ni ẹ bá wa sọ ní ọ̀sán yìí. Gbogbo ọmọ Yorùbá kó máa gbọ́, ó ṣí wa lójú gidigidi. Then àmọ̀ràn kan tí mo kàn ní ni pé kí bàbá wa tán bá tún ti ṣe interview, ká máa ṣí àwọn ọ̀rọ̀ kan kù gẹ́gẹ́ bí àgbà sínú. Ó jẹ́ àmọ̀ràn tí màá gba bàbá wa, ká má bínú.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ah, ẹ ṣí wa lójú, ìyá mi, ẹ ṣé, ẹ ṣé gan.
Ẹ ṣeun.
Ní agbára Ọlọ́run, hàn ní rí bàbá wa mú o.
Àmín.
Ẹni tó bá sọ pé ká mú bàbá wa, òun náà máa mú lágbára Ọlọ́run.
Àmín.
Ní agbára Jésù, ẹnìkan mú, ẹnìkan di omi, ẹnìkan sì ń ta omi ní kókó. Wọn à ní rí bàbá wa mú o.
Àmín.
Ẹ ṣé gan, ẹ kú ètò mọ̀.
Ètò nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ ṣeun sà.
Yes, madam.
Ẹ ṣé gan ni. Ṣé nísì tí bàbá Kọ́lá Olóòtú ti wá pariwo Sunday sí gbogbo ayé, tí wọ́n ti mọ bí Sunday Igboho ṣe wọlé, bó ṣe jáde, ṣé kí wọ́n lọ mount camera sí gbogbo ọ̀nà tó wọlé sí Nàìjíríà yẹn èèyàn? Ṣé kí wọ́n lọ mount àwọn oníṣẹ́ mi? Nàìjíríà government ò ní irinṣẹ́ tó lè fi pa Boko Haram, ṣùgbọ́n wọ́n ní irinṣẹ́ tó lè fi pa citizen. Àtijọ́ tí wọ́n ti sọ wípé wọ́n lọ ń kojú Boko Haram, mi ò tí ì rí kí wọ́n kó àwọn weapon tí wọ́n kó fi wá ká Chief Sunday Igboho mọ́lé ní 2021. Mi ì tí ì rí kó sọ wípé yes, àwọn sójà wa, àwọn DSS wa o, ẹ wo bó ṣe lọ face àwọn bandits tó pa wá o, ẹ wo nǹkan tó kó lọ kí n tẹ̀ wá tó ká pé ah, irú ìbọn yìí ni wọ́n gbé wá. Mi ò tí ì rí. Mi ò tí ì rí. Wọ́n ní irinṣẹ́ tó lè set. Ṣé Nigerian government tí wọ́n lè track innocent, tí wọ́n ò lè track ọ̀daràn? Ẹ lọ, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán o.
Yes ma.
Ẹ ra mà, ẹ kú ọ̀rọ̀ ìlú.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́ mà. Nǹkan kan tèmi fẹ́ sọ ni pé ẹ ṣífò kì í sọmọdé.
À ń gbọ́ yín mà. Ah, network wọn yẹ, network yín yẹn ò clear dáadáa o. Bóyá kẹ́ pè sórí WhatsApp. Ẹ̀yin tẹ́ ẹ̀ wá WhatsApp number mi, 135.
20103. Orí ẹgbọ́n sókè mọ́mí wa.
Ok, ṣé pé kí n pè?
Ẹ má sọ̀rọ̀ yín, ẹ má sọ̀rọ̀ yín, ká máa gbọ́ yín lọ bẹ́ẹ̀ yẹn tó bá clear.
Kí tó nǹkan bá ṣẹlẹ̀ síyàn rí, ó yẹ kíyàn ti bẹ̀ kọ́ gbọ́. Ìgbà tí bàbá yẹn ń béèrè pé ẹ bó lẹ ṣe ń wọlé, kí wọ́n sọ pé ọlọ́ọ̀lọ́ la fi ń wọlé. Ẹ̀yin tí ẹ súnmọ́ ṣífù, ẹ máa bá wọn sọ̀rọ̀, nítorí èèyàn kì í jìyà lọ́nà àìmọye ìyà. Ṣífù fẹ́ máa jìyà àìmọye ìyà torí kíni? Nígbà tí bàbá yẹn ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, ó yẹ kí wọ́n sọ pé ọlọ́ọ̀lọ́ la fi wọlé, ó ti tán. Kò yẹ kí wọ́n sọ pé ẹ mò ń gba báyìí, mò ń gba Kútọ́nu. Gómìnà pé wọ́n ń gba Kútọ́nu, wọ́n ń gba igbó wọlé. Nǹkan tí wọ́n fẹ́ sọ nìyẹn. Kò dẹ̀ dá bẹ́ẹ̀. Àwọn ṣífù gan ni kẹ́ ẹ bá sọ̀rọ̀, bàbá olóòtú kan ni kẹ́ ẹ bá sọ̀rọ̀.
Ẹ hold on, mami, ẹ hold on, ẹ hold on, ẹ hold on.
Ṣífù gan lẹ́yìn tẹ́ Ẹ pè wọ́n tí wọ́n sì máa lọ interview kankan mọ́, kí wọ́n máa lọ ṣe interview kankan mọ́. Tíyàn bá ti bèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, wọ́n mọ bí wọ́n ṣe máa jọ ẹ̀. Wọ́n ṣọmọdé, àgbàlagbà ni wọ́n, kì í ṣe irú tiwa bí àwọn ọmọ kéékèèké báyìí. Àwa láti máa sọ fún wọn pé nǹkan tẹ́ sọ yóò dáa, nǹkan tẹ́ sọ yóò dáa. Bàbá yẹn òun wá nǹkan tí àwọn yẹn ó ti mọ̀ pé tó bá pe ṣífù lórí ètò, èrò máa pọ̀. Kò sí ẹni tí tó bá ẹ mọ̀ pọ̀ ọjà ní ṣífù, èrò máa pọ̀ ní tí wọ́n bá ti gbọ́ voice wọn. Nǹkan tí bàbá yẹn wà nìyẹn. Àwọn máa dígì wọn ni kí wọ́n máa sọ̀rọ̀, kí wọ́n máa dígì wọn ni kí wọ́n máa sọ̀rọ̀. Bó lẹ ṣe ń jẹun nísìn, bó lẹ ṣe ń ṣe àwọn ọmọ tó wà lẹ́yìn kankan, bó lẹ ṣe ń wọlé, bó lẹ ṣe ń jáde, gbogbo yẹn kò yẹ. Bàbá yẹn gan ti dàgbà, kò yẹ kí wọ́n máa ṣe gbogbo.
Alágbá òṣì ni wọ́n, ẹrú Fúlàní ni wọ́n, ẹrú Fúlàní ni wọ́n. Ẹ̀yin ìyá mi, ẹ má fọwọ́ sábẹ́ àwọn sọ, ẹ jẹ́ ká sọ wọ́n ní sàpàtàrà lágbàlagbà sítọ́ ẹni bí ni bàbá Kọ́lá Olótùú.
Ó yẹ kí ṣífù kí wọ́n fi ọ̀rọ̀ tẹ́là bàbá Ìsẹ́yìn tí máa ń ṣe kíní yẹn, ó yẹ kí wọ́n fi ọ̀rọ̀ rẹ̀ kọ́gbọ́n. Ìyàwó ẹ̀ máa ń jáde lójoojúmọ́, ẹ̀ máa ń sọ, ó ní àwọn oníròyìn, àwọn ló pa, àwọn ló síkú pọkọ òun.
Kọ́lá Olótùú ò lè pa Sunday Igboho, wọ́n yà mọ̀ para ẹ̀. Fáàtì ló gbọ́ yẹn, wàá para ẹ̀.
Ọ̀rọ̀ èèyàn míì kí wọ́n fi kọ́gbọ́n. Ẹ̀yẹ́ wo gbogbo ìyà tẹ́ ẹ jẹ́ ńgbà tẹ́ ẹ DSS fún yín, ẹ wo gbogbo ìyà tẹ́ ẹ jẹ. Ọlọ́run ló lẹ̀mí ẹ̀yìn tá à ń wò lé ní báyìí. Ọlọ́run ló ní ẹ̀mí, torí èmi ti ń tẹ̀lé yín tipẹ́tipẹ́. Ọlọ́run ló ní ẹ̀mí. Wọn nílé ní Kútọ́nù tí wọ́n fi gbé ìgbà yẹn, ìgbà tí ṣìfùfù wà ní Kútọ́nù, àwọn Yàyà Gàmbàrí, àfa Kásí Media, èmi ni mo fún wọn nílé tí wọ́n fi tí gbogbo wọn fi gbé ìgbà yẹn. Mo ti tẹ̀lé yín, kì í ṣe lé ní. Ọlọ́run ló lẹ̀mí yín, kọ́ lọ́sì máa dẹ́mi gbogbo wa sí kọlọ́sọ́ sífù náà, kí àwọn gan tí wọ́n bá máa lọ ṣe interview, kí ẹni yẹn kí wọ́n bí ẹni yẹn pé kí ló fẹ́ béèrè lọ́wọ́ mi, kí wọ́n ti jọ sọ nǹkan báyìí mo fẹ́ bí ẹ́, ó dà mí lè dáhùn nǹkan báyìí ó adáhùn. Kì í ṣe by force ní kí wọ́n máa ṣe interview. Ok, ó dàbọ̀ mà.
Ẹ ṣé gan ni. Ṣe rí ẹ̀yin tẹ́ message mi, ẹ mo ti rí message, ó tẹ̀ tó message màámi kan. Màámi, ẹ jẹ́ sọ tẹnu mi kára mi fúyẹ́. Ẹ jẹ́ sọ, mo níbi tó yẹ kí n lọ láàárọ̀ torí program mi ò ṣe lọ. Ká ní mo ti tètè rí interview yìí lánàá ni, àná ni màá ti wá ṣe show yìí. Enough is enough. Ẹ tí ẹ wo ti gbogbo wàhálà àwọn ọmọ Yorùbá no àtìgbà tó lóye ti wà lẹ́yìn odi, èló ni bàbá Kọ́lá Olóòtú contribute lórí platform ìkà tó gbé sílẹ̀ tí wọ́n fi ránṣẹ́ sí pé àbúrò mi gbà bá mi fún àwọn ìyàwó mi kó fi jẹun? Èló lọ fún? Kí ni ipa tí wọ́n kó nínú ayé Sunday Igboho ju ipa ìkà lọ? Wọ́n dẹ trap fún Sunday Igboho ni. Màmí, ẹ ṣá ẹ ìyá mi ní wáyé tì, mo ti rí message, kódà mo rí pé ẹ tún ti share program mi, ẹ ti share fún mi. Mo ti rí voice message yìí, tí bá fẹ́ ṣe fẹ́ yìí náà sì máa sáré gbé yín síta káwọn èèyàn gbọ́ nǹkan tẹ́ sọ síbẹ̀. Ẹni tí ìbá wù kó pè yín, ẹ lọ sọ fẹ́ni yẹn pé mo ló ṣe o, máa sọ tẹnu mi. Nǹkan tí ò da ò dáa. Àwa Yorùbá pẹ̀lú ọ̀tẹ̀ pẹ̀lú àbòsí, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Mi ò loyal sí anybody, mi ò loyal sí Májàsọ́lá gan. Ẹ tún fẹ́ gbọ́, mi ò loyal sí Sunday Igboho, mo loyal fún ara mi àtàwọn ọmọ mi. Mi ò loyal sọ́kọ ọkọ gbogbo ayé, àwọn ọmọ mi ni mo loyal sí. Mi ò loyal sí ìyá, èmi nìkan kọ́ nìyá bí. Mi ò loyal sí bàbá, bàbá gbogbo ayé. Mi ò loyal sí anybody. Àwọn loyal to àwọn ọmọ mi tí mo rù síkùn fún oṣù 9 ni mo loyal sí. Máa sọ òtítọ́, enough is enough. Gbogbo àwọn tó ń bọ́ta, ṣé ẹ mọ èèyàn tó ti bọ́ta lórí táìmù sí bàbá Kọ́lá Olótù grant Sunday Igboho tí wọ́n ti sọ̀rọ̀ sí Sunday Igboho? Ẹ wo àwọn Fájèmí, first time mo rí fídíò yẹn, mi ò lè sọ̀rọ̀. I was like, kí lélẹ̀ bàbá yóò ṣe báyìí sọ̀rọ̀ sọ lóye májà sọ lárí náà, òtítọ́ lọ́dẹ̀ sọ àgbékalẹ̀ ló kàn lágbára. Ṣé wọ́n rán bàbá Kọ́lá Olótù ni sí Sunday Igboho? Ẹ̀ẹ́dẹ̀ lọ́wọ́ lómi kẹfì kọ́bọ́dì, ẹ̀ẹ́dẹ̀ lọ́fọ́ lórí aṣọ yíya. Kí ló dé? Àwọn ọmọ Yorùbá kan wà ní diaspora, wọn ò sùn wọn wọ́, wọ́n sì dáwó wípé dé ilẹ̀ Yorùbá kó bọ́ nínú ìgbèkùn. Ẹ̀yin wá ń fi ìran Yorùbá ẹ fi ń pawó, owó tí ò lè ba yín kalẹ̀. Ẹ máa yàgbẹ́ sára gbẹ̀yìn ayé yìí ni. Wọ́n padà dé pampers fún yín gbẹ̀yìn ni. Bàbá Kọ́lá Olótù, ẹ máa padà lo pampers tẹ́ máa yàgbẹ́ sára gbẹ̀yìn ayé yìí ni. Àwọn ìyá tó ti retire, wọ́n ná owó pension wọn, wọ́n ná sórí pé kí ìran Yorùbá lè bọ́ nínú ìgbèkùn. Wọ́n ná ẹ wo yẹ̀mí tó sọnù.
Nígbà tó gbọ́ pé wọ́n mú Sunday Igboho, nítorí pé kí ni aláàánú mẹ̀kúnnù, kò sẹ́ni tó fẹ́ jà fún Yorùbá mọ́. Kí ló sì fà á? Gbogbo wa sùn àjí àmọ́ pé táfì orí burúkú tó gírántì lọ́dọ̀ bàbá òṣì, bàbá àdánù, bàbá tí ò ní kú síbi táṣọ wọn wà ní. Àmọ́ pé táfì wèrè yẹn ni ẹ tún wá bọ̀ this time around, election tó kù 2 years, ẹ tún ti fẹ́ mú pàṣẹ mi sílẹ̀. Ṣé kí federal government, àwọn Fúlàní ìkà tí bàbá yìí ṣiṣẹ́ fún, ṣé kí wọ́n lọ mount camera sí gbogbo bẹ̀yẹn ni? Ẹ mọ̀ pé Nàìjíríà government wọ́n burú kọṣá. Gbogbo Nàìjíríà government wò họ́. Bí mo ṣe wà yìí, mo bẹ̀rù Nàìjíríà government dákú. Ìgbà tí mi ò mọ̀ wọ́n ni mo fi wọ́n ṣeré. Tí bá gbọ́ pé Tinubu yọ ọlọ́kan sí, máa ń nà pápá bora ni. Kí n sọ fáàtì fún yín, máa ń nà pápá bora. Mo wá lè dúró sọ̀kan kí n máa fàyè ránṣẹ́, ṣùgbọ́n màá ṣe kọ̀kọ́ ṣe kí ni, máa dùn áyà, máa bìlà sẹ́yìn. Tí bá gbọ́ pé federal government of Nigeria yọ, Nigeria government, Nigeria government, àwọn àkàndá burúkú tó lọ ń dá sínú ayé Nàìjíríà ló pariwo sí àwọn lọ́fíìsì olórí wa. Wọ́n farabalẹ̀, ìwà máa lọ, wàá máa bọ̀, wàá máa ṣe fàájì ayé rẹ. Ò ní mọ̀ pé wọ́n track ẹ̀, ò ní mọ̀ pé wọ́n ń di ẹ́. Nigeria government ò lè track ọ̀daràn, ṣùgbọ́n wọ́n tó fẹ́ gba mẹ̀kúnnù, wọ́n tó fẹ́ tó jóná òtítọ́, wọ́n farabalẹ̀, wọ́n track ẹ̀, wọ́n get ẹ̀. Ẹ wo bọ̀bọ̀ dada tá jọ lọ ṣẹ̀wọ̀n l'Àbújá. Bọ̀bọ̀ yẹn lò 6 months. Kí ló ṣe? Innocent person, kò bá wa sí nínú ilé Sunday Igboho, kò rí Sunday Igboho sójú rí. Oṣù 6 ni bọ̀bọ̀ yẹn lò lẹ́wọ̀n l'Àbújá. Oṣù 6, kò rí Sunday Igboho rí. Ìkọ́nù àwọn ọmọ iṣẹ́ Sunday Igboho, bọ̀bọ̀ ìgò tún ṣọmọṣẹ́ Sunday Igboho kọ̀ ẹ̀ ni kí tún já ayé sí tán. Òun àti ẹlọ́jọjọ́ rẹ̀ wọ́n tún wá ṣe ọ̀rẹ́ bẹ́yẹn náà. Ẹ mọ̀, ọ̀rẹ́ téèyàn kó pàdé títì, téèyàn dẹ̀ seek help lọ́wọ́ ẹ̀, tó dẹ̀ help èèyàn. Bí bọ̀bọ̀ yìí dáadáa lórúkọ bọ̀bọ̀ yìí àti bọ̀bọ̀ tó ṣe Júdásì, òun lójúwe mi pè mí ní Lady K lọ́ ṣe fìyà jẹ mí nílé Sunday Igboho. Òun ló padà júwe nígbà tó ń béèrè pé, "Where is Lady K? Where is Lady K? Where is Lady K?" Bọ̀bọ̀ yìí ló point mi. Mo dẹ̀ dúpẹ́ fọlọ́ gbọ́ ọ̀tá àbọ̀ ba òun náà lápá. Ọ̀tá àbọ̀ méjì ni wọ́n lọ fi máṣíìnì yọ lápá ẹ̀ l'Àbújá. Ọ̀tá àbọ̀ méjì kò dá kéèyàn wà láyé kójú yọ dalẹ̀. Ní ojú ogun tí DSS wá, "Where is Lady K? Where is Lady K?" Bọ̀bọ̀ yìí ló point mi wípé mi ní Lady K. Ọlá pé mo dúró ṣinṣin, mo deny ìkọlẹ̀ pé, "Ha, why you lying on me? Mi ò ṣe Lady K." Ìjọ yẹn ni mo ṣéǹjì orúkọ mi, mo ṣéǹjì orúkọ bàbá mi. Ṣe ìgbéyàwó, gbogbo àwọn èèyàn dúró pé Olúwa ṣé ọmọ yóò jẹ orúkọ ìlọgbà ẹ̀wọ̀n. Ṣé èmi ẹ̀gbọ́n ẹni wá gbórúkọ wọ́n gbà ẹ̀wọ̀n? Bó tilẹ̀ jẹ́ pé ọmọ bàbá mi ni, kì í ṣe ọmọ ìyá mi. Mo change orúkọ mi ni mo fi sọra mi ní Babátúndé. Ṣé Babátúndé ní jẹ́ orúkọ mi ni? Ṣó jẹ́ family? Ṣé mo mọ tó jẹ́ bẹ́ẹ̀ ni? Àbámúdájọ́ orúkọ mi ni. Mo ní láti change orúkọ kíákíá. Mo di amúdá lọ́wọ́ àlùfẹ́ kú. Pẹ̀lú bí mo ṣe change orúkọ tó, wọ́n lù mí, wọ́n fẹ́ pa mí. Àlùfẹ́ kú ni mo fi dẹni tó pè lámúdá nílùú Àbújá. Bọ́bọ́ yìí kò ṣe anything. Òun àti bọ́bọ́ yìí kọ́ ìpàdé àwọn lọ́nà, wọ́n hẹ̀ bára wọn, wọ́n dẹ̀ exchange nọ́mbà sọkùnrin sọkùnrin. Ó dẹ̀ sọ fún pé ilé Sunday Igboho lòún gbé nǹkan kó dẹ̀ ní, ah, bàbá wa, bàbá dáadáa máa ń gbówó yìí wọ́n, mo wíṣà tí mo wọ́n tán. Oníkálukú dẹ̀ bá ti tiẹ̀ lọ. Nígbà tó wá gbọ́ pé ìsìnkú bá ìṣẹ̀lẹ̀ nílé Sunday Igboho, ló wá mú fóònù, ló wá ní, ah, mo tẹ̀ ní nọ́mbà ọ̀rẹ́ kan tó lòun ọmọọṣẹ́ Sunday Igboho, jẹ́ kí n pè é. Wọ́n tí bọ̀bọ̀ yẹn fi ṣẹ̀wọ̀n oṣù 6 nìyẹn o. Wọ́n track ẹ̀, wọ́n gbé jáde. Nigerian government tí ò lè track Boko Haram, ẹ wá ní kí n má sọ̀rọ̀. Ẹni tó bá ní kí n má sọ̀rọ̀, máa fi ṣọ̀pọ̀nà ṣẹ́pẹ̀ fún ẹni àná lára ń ta, ẹni tànà lára ń ta. Ẹni bá ní má sọ̀rọ̀, máa fi ṣọ̀pọ̀nà ṣépè fún. Máa lo àyájọ́ tó ju àyájọ́ lọ, àyájọ́ tó tóbi jù ní ayé yìí, orúkọ lọ́wọ́ Olódùmarè máa fi ṣépè fún ẹni bá ní má sọ̀rọ̀. Bó ṣe bẹ̀rẹ̀ rẹ̀ tí gbogbo wa sùn tá a fọwọ́ rọrí ní 2021, wọ́n tún ti mú pàṣẹ 2023 lẹ̀, 2025 sílẹ̀. Ní bọ́bọ́ yẹn fi pè, bó dẹ̀ ṣe máa pè báyìí bọ̀, DSS wọ́n ti gba fóònù gbogbo wa. Àwọn DSS ló bí kíkọ́ ẹ̀. Bọ̀bọ́ yẹn tún wà lọ jẹ́ babaláwo tó mọ́wọ́ yí padà. So ọ̀rẹ́ tó pè babaláwo nìyẹn fi sọ̀rọ̀ bẹ̀, ọba lòun ni babaláwo Sunday Igboho. Bí DSS ṣe bẹ́ẹ̀, ẹ̀ babaláwo òkè, DSS dẹ̀ gbé. Ọba ní àwọn ọ̀rẹ́ báwo ni iṣẹ́ ti dé ní kíní kankan, mo gbọ́ pé kó bá bá ṣẹlẹ̀ ní DSS bá ní ìwọ wọ̀ ló sọ̀rọ̀, bá ní àìmí lágbájá. Bọ̀bọ́ yẹn ṣe gbọ́ báyìí, bọ̀bọ́ yẹn pick ẹ tí mo sọ is a marriage man o. Ó pick pé, ah, ṣé kìí ṣe àwọn DSS tó lọ́lọ́ kọ́ àwọn people ìlélẹ̀ báyìí? Ìyẹn cut fóònù straight. Bó ṣe wọ wàhálà nìyẹn. Ó dẹni tó bẹ̀rẹ̀ sí ní sákìrì. Kò rí Sunday Igboho rí o, kò rí Igboho rí o. Ẹ̀wọ̀n oṣù 6 ló lò l'Àbújá. Mo filẹ̀ sàbújá ni. Kò rí Sunday Igboho rí o, kò gbé, kò dénú lé Sunday Igboho rí, kò mọ níbi tí lé Sunday Igboho wà nìbàdàn o. Ọ̀rẹ́ ló kọ̀ pé ló dá wàhálà lẹ́ o. Àwọn DSS dẹ̀ track ẹ̀ o, tó lè sẹ́ni pé ó tún pa fóònù, ó tún track ẹ̀ títí tó fi mú bọ̀bọ̀ yìí, títí tí wọ́n fi mú. Ìjọ tó pé 15 days tàdí Àbújá ni wọ́n gbé dé, ni wọ́n gbé dé dáadáa, ni wọ́n gbé dáadáa dé. News ẹ̀ wà lórí BBC náà. Kí ni gbogbo ìyá ẹ̀ bọ́ síta, ìyàwó bọ́ síta pé ẹgbà wọn ọmọ àwọn òṣè bíi Sunday Igboho, kò mọ Sunday Igboho rí. Àwọn DSS gbọ́ wọn gbà. 6 months ló lò lẹ́wọ̀n. Nigerian government tó lè track yẹn, àwọn kidnapper dẹ̀ ń ṣe fídíò, wọ́n jù sórí gbá, wọn ò rí wọn track. Àwọn kidnapper gba owó ransom bítíbitì, wọ́n gbé sórí gbá, DSS ò rí wọn, wọn ò rí wọn track, wọn ò rí wọn track. Ṣé irú àwọn èèyàn burúkú yẹn tó jẹ́ wípé iṣẹ́ ibi ló máa ṣe, ṣé àwọn ni wọ́n ní lọ máa ti gbogbo system ni wọ́n ní lọ máa track Sunday Igboho? Nígbà tẹ́tí apá sí ọmọkùnrin síta pé báyìí ló ń gbà wọlé, bó ṣe wọlé, bó ṣe jáde ní àwọn alátìlẹyìn ẹ̀ nìyí. Bàbá Kọ́lá Olóòtú, tẹ́bàrẹ́ ní báyìí sòtítọ́ rọ̀, tẹ́bàrẹ́ ní báyìí sòtítọ́ rọ̀, Ẹni bí ni yín, ẹrú Fúlàní nìyí, ìka èèyàn nìyí, apààyàn nìyí. Tí yóò bá ti ṣe nǹkan lákọ̀ọ́kọ́ tó ní mistake ni, kò yẹ kó ṣẹlẹ̀ kejì. Wọ́n lẹ́yìn náà lẹ́yìn interview Pella tó fi mú bàbá yẹn, tó lọ fi mú mọ́bi tó ti lọ kírun. I don't know how true is it, but ohun tí mo gbọ́ ni wọ́n lẹ́yìn náà lè wá di ẹ̀. But tẹ́ bá ti wá sọ wípé ẹ ṣiṣẹ́ fún Nigerian government, ẹ ṣiṣẹ́ fún Fúlàní, ṣé kò yẹ kí ti 2021 kó ti jẹ́ lẹ́sìn fún yín? Bí mo ṣe jáde lọ́dún náà lọ́rẹ̀ẹ́ tí mo bẹ̀rẹ̀ sí ní pariwo tí mo fẹ́ fún, at the end of it, ọmọ fòwú wá káwa mọ́lẹ̀. Nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn máa ṣẹlẹ̀, ẹsẹ̀ mi mo máa fi rìn lọ sí Nàìjíríà, owó mi mo máa fi ra ticket tí mo máa fi fly lọ Nàìjíríà, tí mo lọ tẹsẹ̀ bọ pápẹ́ pápẹ́ orí burúkú tí bàbá òfò, bàbá àdánù, bàbá àgbàyà tí wọ́n dẹ sílẹ̀, pápẹ́ òṣì tí bàbá Kọ́lá Olóòtú tẹ sílẹ̀ tí mo lọ tẹsẹ̀ bọ. Jẹ́ return kọ́kọ́ la. So mo rí message yìí o, gbogbo ẹ̀tẹ́ tí message mi mo rí o, kò sọ̀rọ̀ mbẹ̀ bó má jàgbọ́n pé mi tẹ̀ ní gbé kọ́ ni. Èmi Àyọ̀ká májà ò lè pè mí kí n gbé kọ́ lọ́wọ́ tí mo wà yìí, ó ṣùwọ̀ fún mi dákú. Ẹ jẹ́ return call yìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sétò, ẹ pè wọlé. Ẹ̀yin tẹ́ bẹ̀rẹ̀ nọ́mbà tẹ́ máa fi call in, nọ́mbà ló wà lójú screen yẹn. Ẹ ló kọ́là, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ kú ètò.
Ètò nìyẹn.
Afẹ́fẹ́ bàbá ọmọ akébálẹ́sẹ̀. Bàbá tó pẹ́rẹ́ ládàá bá níjà táà lójú ogun tí wọ́n lọ rí kọ́jọ́ kan bá fi Sunday Igboho sílẹ̀ kọ́jọ́ nítorí Ọlọ́run. Gbogbo ilẹ̀ sọ pé Sunday àsọ̀rọ̀sọ gbótò ni ó ń rojọ́. Èmi ò mọ̀ bóyá ńgbà tá a máa mọ Sunday Igboho, bóyá ọgbà àwọn odi láti lọ gbé jáde ni, bóyá kò lè sọ̀rọ̀. Ẹni tó jẹ́ pé òun fúnra rẹ̀ atótilétọ̀ ọmọ onílé ọlọ́nà ni. Tó wá di nǹkan tí gbogbo yín wá ń ṣẹnu bálà lórí social media torí pé ó dìde kó fẹ́ gbèjà Yorùbá. Bàbá Kọ́lá Olóòtú, ṣe àmọ̀ pé lọ́jọ́ tí ẹ lọ fẹjọ́ wa sùn níbi tá a ti ṣòkú girama, ọlọ́mọba àtúbọ̀ máa fọ̀rún pẹ́ màmá. Tẹ́ ẹ láà sọ̀rọ̀ sí yín, àdẹ sọ̀rọ̀ sí yín o, a sì nífẹ̀ẹ́ yín ni. Ẹjọ́ gbogbo wa tẹ́ ẹ̀ ń hù yìí nìsín, ṣé ẹ̀ ń pọ́n Sunday lé ni àbẹ́ ń gbé sẹ́nu kìnìún? Àwọn ìbéèrè tẹ́yìn náà béèrè yẹn, ṣé ìgbà tẹ́ wá béèrè tán ẹ ti wá lọ wo fídíò ẹ padà, ẹ lọ gbóòórùn ẹnu yín, ẹ wò bẹ́ẹ̀ ṣe ń bí léèrè. Ìgbà tẹ́ ń béèrè ọ̀rọ̀ púpọ̀, ọ̀rọ̀ tẹ́ ń bí yẹn, ṣé kó tún lọ dènà dé ni? Báwo ló ṣe ń wọlé? Bó ló ń gbà wọlé? Bàbá Kọ́lá, tí ẹ tún fẹ́ kó tún lọ gbé Sunday lẹ́ẹ̀kejì, ẹ fẹ́ dógun fún ara yín, lẹ́fẹ́ fọwọ́ ara yín dógun sílẹ̀. Àmọ́ kò lóṣèlú ni yín, ṣùgbọ́n Ọlọ́run ò ní gbà fún yín, Ọlọ́run ò lè gbà fún yín àdàbí tí Sunday bá ṣe burúkú fún yín nílẹ̀ Yorùbá nìkan ló kù. Tó bá pẹ́ gbogbo nǹkan tó ń sọ, àánú abiyamọ ló ń ṣe pé tóun bá ti ń gbọ́ ọ̀rọ̀ àwọn èèyàn, ó máa ń dùn òun, ó máa ń rẹ̀ pé kóun sunkún. Ó dẹ̀ ní tí bá ṣe pé ó ní bó ṣe jẹ́, Sunday ò ní ìdí permission láti jà nílẹ̀ Yorùbá wàláì. Kí ló kílẹ̀ gbé kí ló gbé bá gòlè lórí fún inú gbogbo yín dùn? Ẹ bó ṣe ń rìn kiri yẹn, inú ń bí yín. Ẹ tún wò pé báwo ló ṣe ń rìn kiri. Bàbá ó máa rìn kiri. Ọmọ onílẹ̀ ní Sunday ọmọ Adéyẹmọ. Ọmọ onílẹ̀ ni ìrọ̀lẹ́ ní sọ pé kọ́mọ onílẹ̀ má kọjá kó má lọ. Alẹ́ òní lẹ́kọ̀ọ́ méjì ó máa rìn tọ́ mẹ́kú lóṣòro bàbá. Ó fi Ìgbòho sílẹ̀ lọ́rùn. Bẹ́ẹ̀ ṣe lọ́jọ́ tí náà ní sẹ́ dá wàhálà rẹ̀ lórí social media. Ṣé bẹ́ẹ̀ láwọn ẹbí? Bàbá Kọ́lá Olóòtú, ṣe bọ́kùnrin lẹ́yìn náà? Ẹ lè ju Sunday Igboho lọ torí táwọn Sunday ní àbúrò yín ni. Kí ẹ lajú sílẹ̀ láti tí wọ́n ti ń pa wọ́n lógún lógún tó ń pa wọ́n lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ẹ ṣe program o. Ẹ ti bá ṣe pa àwọn èèyàn lẹ́dẹ̀ ní òkè ẹ̀dẹ̀ ní ẹni mẹ́ta yìí. Ẹ pé Tinubu president pé kó wá dá sí kó ẹ dá sí o. Ọ̀rọ̀ election 2027 ló gbóyin bá káàkiri. Ọ̀rọ̀ election 2027 ẹ ti ṣe máa jẹ president 2027 olùgbóyin bá káàkiri. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Ṣùgbọ́n abẹ́bẹ̀ yìí ni Bàbá Kọ́lá, ẹ fi Sunday lọ́rùn sílẹ̀ o, ẹ fi sílẹ̀. Torí pé a máa tẹ̀ sí yín lójú wẹ̀rẹ̀ láti wo wẹ̀rẹ̀ la máa lò fún yín o.
Ẹ jẹ́ wí comment yín.
A máa lò wẹ̀rẹ̀ la máa lò wẹ̀rẹ̀ fún yín. Kílẹ̀ wí?
Ẹ máa sọ̀rọ̀ yín, ìyá mi.
Ẹ fi Sunday Igboho lọ́rùn sílẹ̀. Tí ẹ bá fẹ́ bá sọ̀rọ̀ ọ̀rọ̀ àbúrò àtẹ̀gbọ́n inú ilé ni kẹ́ ẹ ti sọ. Ẹ yé gbé aṣọ social media mọ́. Ẹ ti bàbá máa sọ̀rọ̀ sọ̀rọ̀ ní Sunday. Ẹ lè dá lẹ́nu, ẹ lè ní kó má sọ̀rọ̀. Ẹ tẹ́ ẹ bá bí léèrè ọ̀rọ̀ á fún yín lé gbogbo yín, sáìtì yín wà lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n kẹ́ wá tún kó wá sọ̀rọ̀ tán, kẹ́ ẹ wá mú bẹ̀yẹ, ẹ wá kọ́ tiẹ̀, ẹ rọjú kalẹ̀ bí òkú ọlọ́mọ lórí kiri, ẹ ń wòkè, ẹ kú lé o, Sunday làbá sọ, ẹ lè fi sílẹ̀. Ìjà wo lẹ lọ gbé Gani? Ẹ lọ gbé Gani Adams kẹ́ bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ náà. Ṣe interview kẹ́ interview ẹ̀ kó má ṣe ń pa àwọn èèyàn lógúnlógún lọ́pọ̀lọpọ̀, kí ló ṣe sí ìjọba alágbádá funfun? Ẹ lọ gbé yẹn náà kẹ́ bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Ó ní jẹ́ Sunday lẹ́yìn máa ń gbé gbogbo gbà. Kí ló rà ń gbá yín? Kí ló ṣe fún yín? Bàbá Kọ́lá ọmọ àkébá lẹ́sẹ̀, ẹ fi Sunday Igboho sílẹ̀ o, ẹ fi sílẹ̀. Àjàlá ta náà, ẹ̀yin náà kọ́run, ẹ̀yin ni, ẹ̀yin ni, ẹ̀yin Yorùbá. Túbọ̀ Ọlọ́run wà pẹ̀lú ẹ̀, Ọlọ́run dẹ̀ gbà fún, Ọlọ́run ò fi fún yín mú. Ṣùgbọ́n lábẹ́ bí kì í wò kò rí ṣá. Gbogbo yín tẹ́ ẹ̀fẹ́ tí ọmọ Adéyẹmọ, ó máa lò yín mọ́ gbà ni.
Àṣẹ.
Ó máa lò yín mọ́ gbọ́, ó máa tẹ̀ yín mọ́lẹ̀ kọjá láyé ni.
Àṣẹ.
Bàbá Kọ́lá, ẹ fi Sunday lẹ̀ o. Àtọmọlẹ́nu yọ̀bọ̀yọ̀bọ̀ tó pé ẹ̀ ní Fájìmí, ẹ fi Sunday sílẹ̀, ẹ fi sílẹ̀. Sunday òfin ọmọ kékeré. Ṣé ilẹ̀ bá ṣe gbèsè ayé tó fi débi tó dé yẹn, ilẹ̀ ń sọ ọkọ tó bá ṣe fún ni? Ọba ìlú kan ló ń fúnra rẹ̀ fúnra rẹ̀ lọ́tọ̀ tó ẹni tó ṣàṣẹ pa ní Sunday Igboho fúnra rẹ̀. Ẹ̀yin kan lè máa sọ bí tó máa rìn fún. Bàbá, tẹ bá tún gbé Sunday wà lẹ́ẹ̀kan sí i, ọmọdé ẹ mọ tó bá ti pè wọ́n náà má dáhùn. Bàbá, bàbá, tẹ bá tún gbé Sunday wà lẹ́ẹ̀kan sí i, ẹ má wọrí.
Péèjì yín máa lọ sí gbogbo àwọn máa dáwọ́ lọ péèjì yín, a máa bá yẹ péèjì yín jẹ́ la máa lọ complain nípa yín. Ẹ máa dé tòló dàgbò.
Ẹ ṣeun, ìyá wa. Ẹ̀yin tẹ́ fẹ́ dá sétò, ojú òpó ti ṣí sílẹ̀. Ẹ̀yin tí TikTok tẹ́ fẹ́ dá sétò, tẹ́ ń béèrè fún phone number, phone number mi ló wà lójú screen yẹn. Ẹ jẹ́ kó ní kálukú wá sọ̀rọ̀. Àìlè sọ̀rọ̀ ibẹ̀ lórí burúkú ni. Ẹ má kó orí burúkú wọ̀ wá, ẹ má kó orí burúkú wọ̀ wá. Nígbà tó ṣe ti 2021, wọn màrí Sunday mu. Ẹ̀mí tó máa lọ sí lọ sí, ẹ̀mí lọ sí, àbẹ́mi ò lọ sí. Ẹ mọ ìyá tó wọ coma, àwọn ìyá àgbàlagbà wọ́n wọ coma. Ẹ ló kọ́là. Ẹ káàbọ̀ sórí ètò.
Hello?
Ẹ káàbọ̀ sórí ètò, sà.
Ẹ kú ètò, Lady K.
Ètò yẹn, sà.
Ẹ ló ṣe ń gbọ́ mi?
Gbogbo ayé ń gbọ́ yín, gbogbo wa là ń gbọ́ yín.
Tọ́ ṣe rí bàbá Kọ́lá Lótú. Ẹ ó máa ń ní nǹkan tí èèyàn máa ń ṣe tí òun ṣe mímọ̀. Wọ́n ti ń ṣe tipẹ́tipẹ́. Ilé ìtàn ṣe máa bu wọ́n lọ́wọ́. Torí gbogbo ẹni tó bá ń wá ṣubú Sunday Igboho, òun ló máa kọ́kọ́ ṣubú. Gbogbo ẹni tó bá ń wá pé kí Sunday Igboho kó má ṣe nǹkan tọ́lọ́run gbé fún pé kó wá ṣe nílé ayé, onítọ̀ ni ò ní lè ṣe tiẹ̀. Ṣe rí gbogbo question tí bàbá yìí máa ń béèrè yẹn, ó ń fi ọgbọ́n wádìí òótọ́ ni. And ọmọ Akin ni Sunday. Mi ò sínú àwọn tó máa ní kí Sunday máa sọ̀rọ̀, kó sọ̀rọ̀, because ọmọ Akin òun ṣojo. Ẹni tó bá dẹ̀ lọ wo Sunday láti ilẹ̀, wọ́n á rí i pé kò ń ṣe ojo rárá. Kò síbi tí ò ti lè sọ̀rọ̀, kò dẹ̀ ó bold láti sọ̀rọ̀ bó ṣe wù ú. Ṣùgbọ́n máa kàn bẹ̀ wọ́n ni kọ́ má bàa bàbá yìí ṣe mọ́. Kọ́ má gbé kọ́ lẹ̀. Kò ju yẹn lọ. Ẹ kó ètò, Lady K, máa bẹ́tò lọ o.
Ẹ ṣeun, láti ẹ má bá bọ̀ ni. Ẹ ṣe, àdúpẹ́. Ẹ̀yin tẹ́ fẹ́ dá sí ètò, ojú òpó ṣí sílẹ̀. Ká ṣe pápápá, ẹ mọ̀ pé mi ò fẹ́ pẹ́ lórí ètò. Ká ṣe ní ṣókí lọ́bẹ̀ oge, ká dìde ń bẹ̀. Ó ti sọ tẹnu mi. Mo ti sọ etí máa sọ ẹni inú òdùn kó forí sọlẹ̀. Èmi ti sọ yín náà o, èmi ti sọ yín náà o, Lady K sọ yín náà o, ẹni inú òdùn kó forí sọlẹ̀. Mo ti sọ yín náà o. Jẹ́dọ̀ rẹ̀ bí àná. Àwọn ìka, àwọn wèrè ká tẹ̀ tí wọ́n máa dáṣà wá níta ló ránṣẹ́ láwọn olórí burúkú, àwọn ewu bàbá Kọ́lá Olóòtú, àwọn Fúlàní gúrùpù wọ́n máa níta ló ránṣẹ́ kó jà fún Yorùbá, ń gbòjẹ́ pé ìkà nìyí ẹ láàánú lójú. Àwọn ẹni bí, àwọn ẹni bí tí ń pọnmọ́ rẹ lẹ́wẹ̀ẹ́ bàtà ló rán Sunday Igboho ń ṣẹ́. Who send am make e fight for Yorùbá? Who no go send am make e fight for Yorùbá? Nígbà tí kò ń ṣọmọ àlè bíi ti bàbá Kọ́lá Olóòtú. Bàbá Kọ́lá Olóòtú, tó bá dùn yẹn láwọ́ yín, kẹ́ fomi lò ó. Tẹ́ bá ti ṣiṣẹ́ Fúlàní, ẹ lọ ṣàtúnṣe, ẹ lọ ṣàtúnṣe. Kì í ṣàkọ́kọ́ ṣe yín lélẹ́yìí, ó ti pẹ́ tẹ́tí ṣe. Now, ẹ jẹ́ tí wọ́n play fídíò kan sí fún wa, ká wá fi round up. Ẹ jẹ́ kọ́kọ́ wo time náà, mò ń bọ̀. Ẹ jẹ́ wo yẹ wá wà start lò àti lo 1.5 hours, mi ò fi kọ́kọ́ wá mọ́. Mo fẹ́ play fídíò kan sí ni, kẹ́ wá wo ohun tí interview bàbá yìí tó bí, ohun tí interview tí bàbá Kọ́lá Olóòtú tó ṣe, nǹkan tó bí. Mo fẹ́ play ẹ̀ka jọ gbọ́ ni, but time ti lọ. Ẹ mọ̀ pé mi máa ń like ṣókí lọ́bẹ̀ oge. Ṣókí ṣókí ni. Gbogbo èyí tí ó bá dùn wípé, ah, kí ló ti Lady K ṣe báyìí, màá bẹ̀ yín kẹ́ má bínú, tèmi yé mi. Ẹ gbọ́, màá bẹ̀ yín kẹ́ má bínú, tèmi yé mi o. 2021, àwọn ìyá kan kú nílùú òyìnbó, wọn ò mú gbọ́ o, wọn kàn gbọ́ ohun tó ṣẹlẹ̀ ni o. Àwọn ìyá kan jáde láyé, àwọn kan ní stroke, àwọn kan wọ coma. Ṣé bá a ṣe fẹ́ máa bá lọ nílẹ̀ Yorùbá nìyẹn? Ṣé ohun tá a fẹ́ kó máa ṣẹlẹ̀ nìyẹn? Kí bàbá Kọ́lá Olóòtú lo platform wọn láti fi jà fún ìran Yorùbá, kì í ṣe láti fi gbé ìran Yorùbá ṣubú. Tó bá jẹ́ tòótọ́, ọmọ ọkọ̀ Ìbàdàn ni wọ́n wọ̀nyí, ṣe ọmọ àlè, wọn ò ṣiṣẹ́ fún Fúlàní, kọ́ ṣe normal. Ẹ káàbọ̀ sórí ètò, daddy wa. I just finished playing the interview now now. Ah, tẹ bá fẹ́ kí n replay ẹ, show love. Ẹ máa sọ̀rọ̀ yín, daddy mi. Àwọn kan ní kí n play interview yẹn, kí n play ẹ̀.
Ẹ rí, ọpọlọ yín kò ní dàrú gbogbo gbà.
Àmín. Kò tiẹ̀ ní dàrú láíláí.
Wá gbà lọ torí ìgbà tẹ́ ń sọ̀rọ̀ lénìí, mo kọ́kọ́ farabalẹ̀, mo ń gbọ́ ọ̀rọ̀ yẹn lọ. Ìgbà tẹ́ wá ń di àwọn àyè kan, ẹ̀rù wá ń bà mí torí mo ti gbọ́ interview kan rí. Interview yẹn ó wá mú mi rántí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lénìí nípa interview olóyè Sunday Igboho, wípé ìyàwó Professor Pella, ó ní àwọn onírèwé ìròyìn, ó ní ní gbé ọkọ òun ṣubú nígbà tó fi ṣubú. Ó nítorí wípé
Wọ́n á máa tọwọ́ bọ̀ wọ́n lọ́fun débi wípé wọ́n á fi sọ tí òye kan sọ jáde lẹ́nu. Ó ní wọ́n ń béèrè lọ́wọ́ ọkọ òun gbà yẹn pé, à níbo ni agbára rẹ̀, kí ni bó lè ṣe máa ń ṣe? Ó ló ní àsìkò tó ń bá ń kírun lọ́wọ́ ẹnìkan ní agbára yìí sí pẹ̀lú òun. Wọn lásìkò ìgbà tí wọ́n ń kírun lọ́wọ́ ìní ẹ̀yìn mọ́ fún.
Ibẹ̀ ìgbà yẹn lọ́ yìnbọn fún, bẹ́ẹ̀ ni èmi náà gbọ́ bẹ́ẹ̀.
Tẹ́ ẹ bá gbọ́ interview yẹn dáadáa, kì í ṣe nǹkan méjì, àwọn oníròyìn ni wọ́n á máa tọwọ́ bọ̀ fún. Ṣé ẹ sì rí òdodo ọ̀rọ̀ tẹ́ ti fàyọ́ bí ọ̀rọ̀ tẹ́mi rí nínú kókó ọ̀rọ̀ yẹn ni wípé bí inú olóyè ṣe rí lolóyè ṣe máa ń sọ̀rọ̀ ni.
Àwọn èèyàn kan lè understand Olóyè Sunday Igboho ni. Àwọn nǹkan tó jẹ máa ń sọ tó máa ń trigger tèmi kò ju wípé wọ́n ní ìgbà tí mò ń bọ̀ wá sáyé ẹjọ́, kí ni mo mú wá? Ọmọ tálíkà, ọmọ àgbẹ̀ paraku ni mí tí mi ò tiẹ̀ mọ̀ pé mo lè hàn nú ayé rárá, tí mo wá hàn nú ayé tí mi wà nílé jàfẹ́tọ̀ àwọn ọmọ yìí, àwọn èèyàn mi. Ẹ jọ̀ọ́, ẹ̀ ń tán pè lọ́mọ ọkọ̀ Yorùbá nù. Ẹ bá àwọn kan wọn rí lajì ń tójú olóyè rí tí ìlàta wọn á ti padà tipẹ́tipẹ́ nípa àwọn tá à ń jà fún tí wọn ò tiẹ̀ tọ́nà. Ẹ̀wẹ̀ yín tẹ́ ti ń làágùn látàárọ̀ yìí, ẹ̀wọ̀n tójú yín rí 2021 DSS tán line up gbogbo yín, tán tì í gọ́gọ́gọ́gọ́gọ́ káàkiri. Ṣùgbọ́n ṣe rí n tó wà lẹ́yìn náà, èmi mo máa ń ṣe kinní kan. Kíní nǹkan tí mo máa ń sọ nígbà wọn náà sọ epo di 1,000, mo ní kàn tiẹ̀ sọ di 5,000, pé bóyá tára bá ní wá dáadáa, bóyá àfòbọ̀ ta tó ń kálukú fi lìkì mọ́lé tá a lè sọ̀rọ̀ àwọn tó yẹ ká sọ jáde àsọ tó ti yé. Ẹ rí interview tí bàbá yẹn ń ṣe, mídíà ni wọ́n. Ẹ rí i pé wọ́n ti sọ̀rọ̀ ńjọ́ kan náà tí ẹnìkan fi pè wọ́n bàbá gébùnù. Báwọn ṣe máa ń ṣe interview tí wọ́n tipẹ́tipẹ́ nù táwa ti mọ̀ wọ́n ẹnu dojú yọ ni. Ọlọ́run wá pẹ̀lú wa.
Àmì ò, ẹ ṣeun jàre daddy mi, ẹ ṣe. Ẹ jọ, tó bá di on the 22 oṣù yìí, ó máa pé 4 years tí mo dé látọ̀dọ̀ àwọn DSS. Bàbá Kọ́lá Olóòtú, mo fẹ́ wá grant interview kẹ́ ṣáná sí máìkì.
Ọdún mẹ́ ọmọ àpọ́dún 4.
Ọdún 4 tí mo dé látọ̀dọ̀ àwọn DSS tí mo lọ jẹ̀wá kò jiná. Bàbá Kọ́lá Olóòtú, ṣẹ́ ti ṣẹ̀wọ̀n rí? Kí ni nọ́mbà aṣọ ẹ̀wọ̀n yìí? Bàbá Kọ́lá Olóòtú, ṣé ti ṣẹ̀wọ̀n rí? Ẹjọ́ ẹ̀yẹ̀yẹ́ bá mi hashtag bàbá mi yìí káwọn èèyàn máa kọ sí comment section. Ẹ máa kọ orúkọ wọn síbẹ̀, kẹ́ máa hashtag wọn. Ẹjọ́, ẹ bá mi hashtag bàbá Kọ́lá Olóòtú.
Èmi díẹ̀ mú yín o, tẹ bá parí ètò kẹyẹ̀wò.
Ok sir. Ẹjọ́, ẹ bá mi hashtag bàbá Kọ́lá Olóòtú. Bàbá Kọ́lá, ṣé ti ṣẹ̀wọ̀n rí? Kí ni colour aṣọ ẹ̀wọ̀n yìí? Kí ni nọ́mbà aṣọ ẹ̀wọ̀n yìí? Ẹ ní nọ́mbà. Anyway, mi náà ní nọ́mbà lọ́dọ̀ àwọn DSS, but ẹ mọ̀ pé yàtọ̀ wà bẹ́ẹ̀, level ẹ̀wọ̀n yàtọ̀ tọ̀ síra wọn. Ẹ so level títí yẹ ó lè tún ṣe kí ni, ó lè tún tálẹ́ ní ẹni ní I trust your mouth. Ṣé kí n má sọ̀rọ̀ ní mi láìkẹ́ o, mi ò láìkẹ́, mi láìkẹ́ o. Daddy mi Táíwò, ó tọ́ ni now. A ṣẹ̀ṣẹ̀ lọ 1.5 hours ní sábà 30 minutes tó kù tá a fi ṣẹ̀wọ̀n kí n fi bá bàbá ṣeré, ẹ kí bá wọn ṣeré bàbá sọ́mọ ẹ ẹlẹ́wọ̀n fa sọ̀sẹ̀ lẹ́wọ̀n. Bàbá Kọ́lá Olóòtú, ṣẹ́ ti ṣẹ̀wọ̀n rí? Mo béèrè ní tẹ́ẹ̀bá wá ti ṣẹ̀wọ̀n rí, ẹ sì máa ṣẹ̀wọ̀n o, ẹ sì máa ṣẹ̀wọ̀n. Tẹ́ẹ̀bá ṣẹ̀wọ̀n ayé, ẹ ṣe tìjọba ọ̀run. Fáàtì mo gbá yín yẹn, irú ẹ̀mí sí mo ti ṣẹ̀wọ̀n rí, mi lè ṣẹ̀wọ̀n mọ́ láyé ti tèmi, mi lè ṣe táyé, mi lè ṣe tìjọba ọ̀run mọ́. Mo ti lọ wò wá rí, mo ti rí bó ṣe rí, mo ti rí pé bẹ́ẹ̀ ṣe kí ni, ah, ibẹ̀ nice gan. Bàbá Kọ́lá Olóòtú, eré làwọn DSS máa ń ṣe yẹ kó bá mi ṣáyé fọ̀tí méjì kẹ́mọ́ bí táyà yín máa kù sí. Call him Kọ́lá onítùkùtù ẹrú ṣí lélẹ̀. Ẹ gbọ́, wọ́n ní Kọ́lá onítùkùtù, wọ́n ní kí n má pè yín ní Kọ́lá Olóòtú, Kọ́lá onítùkùtù. Ẹ jẹ́ ẹ sáré lọ wọ wá lọ́dọ̀ àwọn DSS yẹn kó bá mi ṣáyé fọ̀tí méjì. Ẹ lè máa rí star orí tí òpè yẹn lè pè, ọpọlọ tí ò straight á straight. Abẹ́ẹ̀kọ́ ẹ lè mọ bó ṣe ń lọ pé náà bí ṣeré ṣeré. Ẹni nílẹ̀ dígé WhatsApp ẹ, bàbá mi alálùbáríkà sí ni ẹni yẹn máa ń ṣe program, wọn máa ń post wá mi ìdẹ̀mẹ́ tó wà lọ́dọ̀ orúkọ yẹn. Bàbá Kọ́lá Olóòtú máa ní ó tún ti mú pásí olóyè sílẹ̀ ìdóbùkù pé kí láṣìírí agbára yìí, báwo lẹ ṣe ń ṣe tó lóye fi ní àmójogún ẹ̀ lọ́wọ́ bàbá mi ni. Bàbá Kọ́lá Olóòtú tún wá ní ẹ tiẹ̀ máa ń sọ̀rọ̀ kan wípé ọkùnrin làdá tí ìjọba bá wá tó lóye ní àtọ́ bá pé wá wọ̀ ní pé lọ kọ́ṣà máa fòru wá, òru yẹn lọ padà wá ká wa mọ́lé. Bàbá Kọ́lá tún ti wá mú pásí ẹlẹ́ẹ̀kejì lẹ́ẹ̀ báyìí sí pásí election 2027, bó ṣe mú ti 2023 lẹ́ẹ̀ ní 2021, wọ́n tún wá ti fílẹ̀ sí. Wọ́n wá tún ti wá grant time fún olóyè pé bololóyè máa ń gbà wọlé, báwo lolóyè ṣe ń rìn, báwo lolóyè ṣe wọlé sí Nàìjíríà. Olóyè náà bá ní Kútọ́nù ni mò ń gbà, bí mo ṣe ń rìn, bí mo ṣe ń rìn rèé. Kẹfà wọn bàbá burúkú onítùkùtù yìí. Ẹ bàbá Kọ́lá, ẹ máa ṣẹ̀wọ̀n wàláì, ọ máa mú yín, ọ máa gẹ̀ẹ́tì yín. Ọ ẹ gbọ́n tí Bíbélì sọ ni. Bíbélì ni ẹlẹ́ṣẹ̀ kan kì í yọ láì jìyà, ẹlẹ́ṣẹ̀ ni ẹ̀rẹ̀ máa jìyà. Àfi tó bá ń ṣe wẹ́ interview tẹ grant fọlọ́yè 2021 lọ́ fi fòwú wá kámá yẹn mọ́lé lókù lẹ́ máa lọ successful. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé pẹ̀lú tọ́lò tó fi mọ̀ pé yes, òru làwọn lè wá kámá ìmọ́lé, tó dẹ̀ wá lóru, tó pé wá, tó tún kó extra bonnet lọ bí wẹ́ẹ̀bí báyìí, tó tún kó ẹnìyẹn kéékèèké dání lọ. Bàbá Kọ́lá, ẹ máa jẹ̀yà, ẹ máa ṣẹ̀wọ̀n. Ẹ ló Kọ́lá, wọ́n máa fún yín sọ́wọ́, máa fún yín gbẹ. Ẹ káàbọ̀ sórí ètò, Kọ́lá.
Ètò jàre. Bàbá Kọ́lá Olóòtú.
Wọ́n ní ẹ má pè wọ́n lọ́lọ́tún mọ́. Bàbá Kọ́lá onítùkùtù, onítùkùtù ni, onítùkùtù.
Ẹ̀yin tó yẹ ká máa, ẹ̀yin tó yẹ ká sí rí, Nínú àgbà kan nínú Yorùbá, èyí ni tí wọ́n ń gbẹ̀yìn gbogbo jẹ́. Bàbá Kọ́lá Olóòtú, bóyá tó bá ṣe àpògá yìí tí ẹ bá gbọ́ ṣòye yín. Ṣe rí, mi ò gbàdúrà o, ihun burúkú tó ń ṣẹlẹ̀ táwọn Fúlàní tí wọ́n ń pa, ǹjẹ́ tó bá ṣẹlẹ̀ síran yín, ẹ kẹ bá rí ọmọ Fúlàní kan tó bá ń bọ̀, ojú wo ni ẹ máa fi wo ọmọ Fúlàní yẹn? Ẹ kẹ́yìn wá ń jáde sìn, tẹ wá sọ orúkọ báyìí, tẹ sọ lẹ́nu bàbá Kọ́lá Olóòtú, à ojú gbà mí tì fún yín. Táwọn tí Fúlàní tí wọ́n dẹ̀mí àwọn èèyàn wọn lókodò, ẹ nínú àdúrà, nínú nǹkan nú ẹ̀, wọ́n á máa fi ránṣẹ́ sí yín. Bàbá Kọ́lá Olóòtú, ẹ̀yin àgbà tó lókè yẹ kárí ní àgbà, ẹ wá ṣe yán, ẹ wá ń ṣọkà bí òwe èyí tẹ́ sọ lọ́jọ́ sí tí gbogbo àwọn èèyàn tó ń kọ́ ìdìbò yìí, èmi ilẹ̀ tí ń bá bọ̀ yìí, ẹ kò sí ẹlẹ́ṣẹ̀ kan. Ìyá mi, ẹ pé ètò jáde.
Nítorí ẹ ṣé gan, mo dúpẹ́ bàbá mi. Bàbá onítùkùtù, onítùkùtù kò lè tẹ́gbẹ́, onítùkùtù kò lè tẹ́gbẹ́. Ta ló kọrin ẹ̀ náà? Ṣóṣùpá ni àbí Pasuma? Onítùkùtù kò lè tẹ́gbẹ́, onítùkùtù kò lè níláárí, ọwọ́ agúnbàjẹ́ Kọ́lá kò lè tẹ́tí, ẹlẹ́nu màríbàjẹ́ kò lè níláárí, Kọ́lá onítùkùtù kò lè tẹ́gbẹ́. Ẹ wo bíbá yẹn lè máa wọ pé ẹ lówó ẹ lọ́la ẹ rí kiri kan. Ẹ wo, ẹ lè béèrè pé èmi tí mò ń sọ̀rọ̀, èmi ò ní ìyá, mi ì ní bàbá. Ẹ gbọ́, torí ẹ ló ṣe máa ń dùn mọ́ mi láti deal pẹ̀lú ẹ̀yin tẹ́ bá ti pera yín ní bàbá àbíyá tẹ́ jóye olórí burúkú àgbàyà sínú ayé. Ó máa ń dùn mọ́ mi láti deal pẹ̀lú yín torí ìní ìyá ìsìnmi bàbá. Ká ní mo ní ìyá àti bàbá ni, bóyá àgbà máa pápá yín kí n máa wo ṣe fún yín, ṣùgbọ́n mi ní ìníyà téèyàn lè bù tó lè dùn mí, ìní bàbá téèyàn fẹ́ bù tó fẹ́ dùn mí, ìlà téèyàn fẹ́ sọ̀rọ̀ tó fẹ́ dùn mí. Ṣùgbọ́n irú yín báyìí, Ọlọ́run mọ̀ mọ̀ ó create irú ẹ̀mí báyìí fún ẹ̀yin bàbá òfò, bàbá onítùkùtù, àgbà òṣì, àgbà rádaràdà tí ń gbénú ayé ni. Kì í ṣe àkọ́kọ́ ṣe yín lélẹ̀. Tó bá jẹ́ pé ní gidi ní ó yẹ kẹ́ ti ṣe kiri, kẹ́ ti jáwọ́ nínú tukutu tẹ́ máa ń tú kiri lórí social media. Ẹ jọ, 4 years anniversary, báwo la ṣe fẹ́ ṣe? Ṣáà ní ṣe 4 years anniversary ni tí mo lọ jẹ̀wádé. Ẹ bàbá Kọ́lá o, Kọ́lá Ọlọ́tù, ẹ bẹ́ẹ̀ lọ́mọ pé ṣé wọ́n bá mi dí ẹmu lẹ́gbẹ̀ẹ́ yìí ṣá? Bàbá Kọ́lá, mo fẹ́ ṣe 4 years anniversary. Orí platform yìí ni mo ti bọ̀ wá grant interview. Màá lè gbẹ́nu sí máìkì lọ́dọ̀ yìí, màá lè sọ fún gbogbo ayé bẹ́ẹ̀ ṣe mú pásì wá sílẹ̀ ní 2021. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà ó fà ṣíkà ṣe bẹ̀ wọ́n ẹ̀dẹ̀ tó bẹ̀ kí ni mo fẹ́ wá grant interview lórí platform yìí tẹ́ máa gbà. Ohun tó bá mú yín tẹ́ gbà, ẹ tún rogo, ẹ tún kó sọ́wọ́. Á jẹ́ pé àwọn tẹ̀lé bá ti wọn jẹ́ tọ́lọ́hun ò dẹ̀ lè fún yín ṣe. Ẹ kò ń ro ní pẹ̀lẹ́ bá ti wọn jẹ́, Ọlọ́hun ò lè fún yín ṣe. Àwọn lẹ máa ń gbé wá sórí platform yìí. Ohun tó bá mú yín tí bá gbá yín láago àbí tí mo yín bọ̀ sí pé bàbá onítùkùtù, mo ń bọ̀ ní October 22, mo fẹ́ wá grant interview, mo fẹ́ wá sọ bẹ́ẹ̀ ṣe mú pásì wá sílẹ̀ ní 2021 tí mo fi lọ jẹ̀wá kò jiná fún 4 months. Mo fẹ́ wá sọ, mo fẹ́ wá ṣèdúpẹ́. Tẹ́ bá lọ gbà lásán, tẹ́ bá lọ gbà lásán, máa dẹ́mu lẹ́gbẹ̀ẹ́ yìí ni. Onítùkùtù náà ni mo pè wọ́n. Wọ́n ní point of correction, bàbá Kọ́lá onítùkùtù, bàbá alpha nìyẹn. Bọ̀ tí bá tún rí tẹ́ bá tún ṣẹ́nu ṣùtì sọ̀rọ̀ Májàsọ́lá, ẹ̀yọ́ ọmọ Yorùbá tàṣà, nǹkan tẹ́ bá fẹ́ látọwọ́ Májàsọ́lá, bàbá tiwa, èèyàn tiwa, ẹ̀jẹ̀ wa, ẹ kọ sí comment section. Tẹ́ bá fẹ́ kí bàbá yẹn kó lọ grant interview mọ́ lọ́dọ̀ Kọ́lá onítùkùtù, ẹ máa kọ sí comment section pé Májàsọ́lá sá fún Kọ́lá onítùkùtù o, apààyàn ni, òun ló pa àáfà àtàdògán ní 2021, ọdún tí wọ́n ẹ̀ tó máa fi bọ́rí ní 2025, Ọlọ́wọ́ ní fún wọn ṣe. Ẹ kọ sí comment section. Ẹ kọ síbẹ̀. Now a máa ṣe anniversary 4 years àbọ̀dé Jerusalem Abuja, àbọ̀dé College of Education, ibi tí mo ti lọ kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, mo ti kẹ́kọ̀ọ́ tí mo fi wá ṣe kíni, tí mo fi wá yarí tọmọ yín lọ́wọ́ Nàìjíríà yẹn. I don't know why the man is trying to know about the whereabouts about Chief Sunday Igboho. He is trying to know because he wants to mú pásì sílẹ̀ ni. Have you all forgot? Àní máa ló mú pásì wá sílẹ̀ ní 2021. Ẹ̀yẹ ìyọ́n jẹ́ kí yẹn lásán kókó máa gbólé ti wá. Bó ṣe mú pásì pẹ́lá sílẹ̀ pé tó bá ti lọ kírun lọ́lẹ̀ gẹ̀ẹ́tì ẹ̀ tí ò ní sí ògùn mọ́ lára ẹ̀ tó máa fi rí mú. Bẹ́ẹ̀ lọ́ ṣe mú pásì sílẹ̀ ní 2021 wípé kó máa fi òru wá sílé Ìgbòho, tó bá fi òru wá, wọ́n máa jẹ lọ. Wọ́n dẹ̀ fòru wá, wọ́n jẹ lọ. Bàbá yìí, iṣẹ́ tó ń ṣe nìyẹn, mọ̀ wọ́n ní wọ́n ṣiṣẹ́ gidi ẹ torí owó tí wọ́n lè gbé lọ sọ́run. Ẹ jọ, 2020, 2021 celebration, 4 years, 4 years, 4 years yẹn ṣì máa ń ro lórí mi bí àná. 4 years yẹn ṣe ló máa ń fresh ní memory mi bí mo ṣe d'Àbújá, ohun tó jórí l'Àbújá, ṣéjọ́ tí mi ò lè rìn mọ́ ni, táwọn DSS kan ní kọ́ lọ wá wheelchair wá fún mi, táwọn kan ní wọ́n gbọ́dọ̀ fún mi wheelchair, tí mo wá ń ké fóó fóó. Ṣé yẹn ni kí n sọ ni àbí tìgbà tí mo dé Táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní blackmail mi pé mẹ́ta mẹ́ta làwọn DSS bá mi sùn. Ṣé yẹn ni kí n sọ ni? Màá wá tún wá rí nǹkan kan tó jọ gàtẹ́ tí ò jọ gàtẹ́ tó fẹsẹ̀ méjèèjì tí ro mi wá ní tètè voice out. Mi ò gan o. Bó ṣe jẹ́ nìyẹn. Jẹ́ gbé bàbá kúrò. Ẹ wá ra aṣọ, ẹ wá ra ohun tí mò ń tà. So ẹ̀yin tẹ́ bá fẹ́ fún mi ní gift, tẹ́ bá fẹ́ fún mi lówó, ẹ wọ́n pẹ́ last year mi ò dé anybody láàmú pé yes, owó ọpẹ́. But this year, last year, ó dà ìpa empower àwọn àkàndá ni la fi ṣe Thanksgiving. Mi ò gbowó dán lọ́wọ́ anybody. Gbogbo àwọn tó fún mi lówó, a fi ṣàánú àwọn aláìní ni pé owó ọpẹ́. So this year, mi ì sẹ̀ tí mo bí mo ṣe fẹ́ ṣe náà, torí èmi fúnra mi mo nídìí owó. So ẹni bá fún mi lówó báyìí sí, mi ì tí lè promise pé òkè o, àtún empower àwọn àkàndá o, mi lè promise, but let's see. Àtọ́lọ́ ó dẹ̀ lè jẹ́ 9 minutes kí ní òkè o. Anybody tó bá fún mi lówó pé àlédìkẹ́ abẹ́ dúpẹ́ o, ìwọ nìyí. Lórí ìrìn àjò Àbújá tí mo lọ, lórí burúkú ọ̀kan lọmọ sọ wípé ó ti tọ́ fọ́ta mi sí. Tẹ́ bá lọ sórí page mi ní Facebook lórí Lady K Ìfẹ́ Olúwaṣọ, first program tẹ́ kọ́kọ́ máa rí báyìí, ọ̀kan lọmọ ni tó fi bú mi pé DSS ti tí àgàsì bọ̀ mí lóbò lórí ìrìn àjò náà ni. Ẹ wá ní kó má máa dùn mí, ẹ wá ní kí n máa rí kankan kó fẹ́ ṣe ìkà kó má dùn mí, kí má sáré react, kí má bara jẹ́. No, kò possible, kò possible. Má sọ̀rọ̀. Ìbá jẹ́ wọ́n tajọ́ gbé Yorùbá Nation dání ni. Tó bá sọ fún mi pé Lady K, you do too much, má sọ fún ẹni pé yálà ìyá ẹ ló do too much. Jẹ́ kó label yálà ìyá ẹ pé wọ́n ti tí àgàsì bọ́ lóbò. Ó wà ní Facebook, ó wà ní YouTube, ó wà gbogbo internet. Ohun tí ò ṣẹlẹ̀ sí mi, nǹkan tí DSS ò ṣe fún mi, ọlọ́ ṣe fún mi, ọlọ́ ti tí àgàsì bọ̀ mí lóbò. Báwo ni màá ṣe máa rántí gbogbo yẹn? Tẹ̀lẹ̀ fẹ́ kí wọ́n máa sọ pé ẹ fi bàbá yẹn sílẹ̀ jàre, ti wà dìbẹ̀ iṣẹ́ àgbà ló dàwọ̀ láàmú, kò ní dáa fágbà àlagbà tó dáa, kò ní dáa fún. I will talk, yeah. I fear nobody on this issue. Any issue tó bá ti jọmọ́ ìrìnàjò Nàìjíríà, mọ́ Yorùbá Nation, mọ́ olóyè Sunday Igboho tí mo dẹ̀ wá involve, máa sọ̀rọ̀, máa sọ̀rọ̀. Lórí sẹ́ẹ̀tì yìí làwọn kan sọ wípé ṣìnà ni mo lọ ṣe ló jẹ́ kí n lọ sí Nàìjíríà, pókó ni mo fẹ́ lọ dó ní Nàìjíríà tí mo padà wá sọ́wọ́ DSS. Ẹ bọ́ bọ́ ṣe label mi tó lórí struggle ni, lórí ìrìnàjò Àbújá ni, tó sì jẹ́ bàbá òṣì yìí ló mú pásì sílẹ̀. Ẹ wá ní kí n má sọ̀rọ̀. Ẹni tá bá nà lára máa ta ọ̀. Èmi lè sọ̀rọ̀, ẹlòmíì lè máa sọ̀rọ̀. Ọ lè fi jí bàbá Kọ́lá Olóòtú, but èmi lẹ́nu ọ̀rọ̀. Àwọn kankan wà rẹ pé mo ní ẹnu ọ̀rọ̀. Tó bá jẹ́ ká bú Nigerian government, mo ní ẹnu ọ̀rọ̀ àti bú Nigerian government, because mi ò ṣẹ̀ wọ́n, mi ò rò wọ́n. Gbogbo nǹkan tó wà lack láti ṣe fún wa ní Nàìjíríà ni mo sọ̀rọ̀, ni mo fight fún lọ́tọ́rí ẹ̀sọ́ mi sẹ́wọ̀n. So mo ní ẹnu àti bú federal government of Nigeria. Yes, mo ní ẹnu, mo ní ẹnu, mo ní right tó wọ́n ti fi Nàìjíríà hàn mí. So ẹ̀yin kan lè sọ wípé ẹ ti rí bákanbàkan, ẹjọ́ tó rí Ọlọ́run yàtọ̀tọ̀ síra wọn, kó ní kálukú ṣe títí ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Mi ò rángbóṣẹ́, mi ò wá popularity kankan, mi ò wá, èmi ò lobby pẹ̀lú anybody, mi ò wá kẹ́ni kankan kó pè mí lọ́mọ dáadáa. Ọlọ́run ló mọ èèyàn rẹ. Jésù gan sọ, ó lẹ́ni rere, ẹni rere kan kò sí bí kò ṣe bàbá mi ti ṣe ibẹ̀ ní ọ̀run. Gbogbo àyín tẹ́ ń ṣe loyalty, tẹ́ ń ṣe jẹ́ ọmọ yẹn better yín 100%. Gbogbo ẹni tẹ́ bá ní ẹ ṣe lẹ́ni kẹ́ ṣe kíní kan, wàhálà ìbò better ju yálà yà bàbá ńlá kò yín lọ 100%. Eye service wèrè lẹ́ ṣe. Èmi ò ní bá yín ṣe eye service, máa bọ́ síta, máa sọ tẹnu mi ni sápàtàrà lágbàlagbà sí tán àìwí sí kákú sí. Máa dúró sórí òtítọ́, mi ò ní jàjà bí máa sọ reality. Ohun tó bá sì jọ òun ni máa fi wé òun. Mi ní pàjá lọ́bọ̀ fẹ́ anybody. Ẹlòmíì wà nínú àwọn tájọ́ ṣe Yorùbá Nation yìí tí wọ́n rí pé nǹkan tí bàbá yìí ṣe ò dá o, ṣùgbọ́n kí bàbá ilé sọ wípé yóò gidi ni wọ́n, wọ́n á tún wé face, wọ́n máa kù lábẹ́, wọ́n máa ṣe eye service. Èmi Àyọ̀ká kúrò lẹ́tọ́ bàbá yẹn ṣe eye service, ṣé torí tó oúnjẹ tó fẹ́ fún mi àbí ti kíni di owó ẹ mú? Bàbá Kọ́lá, tí bá pè yín pé mo fẹ́ wá grant interview lórí kiri yìí, ẹ pè mí lọ́mọ àlè. Mo ṣiṣẹ́ fẹ́ ní gbogbo tí mo ṣe yẹn. Mi ò lè rìn síbi tẹ́ bá wà torí mo ti rí yín ní retractor. Mi ò lè rìn síbi tẹ́ bá wà, mi ò lè ṣe eye service. Kí má jẹ̀sán láfẹ́ ṣe nǹkan Nàìjíríà yẹn lọ́la, kí wà Nàìjíríà yẹn kẹwàá bẹ́ẹ̀ máa rí yín bá máa tó wé fèsì ni. Ẹ bá gbọ́ tó bá sọ pé kó ló jẹ bá gbé tó ojú kò máa fi aláya bàbá láìjẹ máa fi tẹ. That's Lady K. Mi ò rẹ́yàn ṣẹ́, mi ò lọ́bì, mi ò wá àjíjẹ. Ọ gbọ́dọ̀ rí mi mọ́ lágbájá, gbọ́dọ̀ rí mi mọ́ tàbẹ̀dọ̀. Ah, wọ́n rí mi pẹ̀lú kíní. Ah, mo popular, mo ṣe kíní kan. Èmi Àyọ̀káàdé níbo? Ta ló ní kúlà wèrè? Ta ló ní kúlà ọ̀rọ̀? Èmi kọ́. Mo yẹ ẹ́ bá ti popular nu yàrá mi pẹ̀lú àwọn ọmọ mi, àmọ́ òkè mo ń jáde gan ní Canada, àwọn fans pàdé mi gan, mo máa ń snob wọn ni. Ìwọ tó bá fẹ́ kí n kí ẹ má pèlè dìkẹ́, juwọ́ sí mi gan, rẹ́rìn sí mi, máa juwọ́ sí ẹ, máa rẹ́rìn sí ẹ. Tó bá ti lè pẹ́lẹ́ dìkẹ́ báyìí, máa tún owó fèsì ni mo bá tèmi lọ nìyẹn. Mi ò ní kí ẹ. That is the kind of life tí mo lò Canada. Ẹni ẹ jẹ́ ká lọ. Wọ́n ṣe invite mi sí party kan ní wọ́n ní leader banchi kìíní kan, gbogbo wọn wọ́n dá kan, wọ́n bọ̀. Mo lé mi kí ló sọnù lọ́wọ́ mi tí mo wá kiri? Bóyá àjẹta lọ́ọ́ tẹ̀ ṣe party òun bí nǹkan. Ok, yes, Sunday, Monday lọ́ fi ṣe tọ́lọ́yà ká máa lọ Toronto. Ah, mo sàbí tí màmá bẹ́ẹ̀ kẹ́mi náà kankan lọ. Mo ní sẹ́ẹ̀lì bùbó mo lẹ́sẹ̀ sí. Kí ló sọnù lọ́wọ́ yín tẹ̀ bá kiri? Ah, leader Bashi máa bọ̀, kíní kan máa bọ̀, ìgé lọ́kàn mi kan gbogbo wèrè yẹn kó sì dànù. Bí bá rí leader Bashi gan máa ti wé fèsì ni. That is me. Mi ò wá ẹ. Ah, celebrity ni mi ẹ tàbí celebrity orí burúkú dìdìrì, celebrity tí ó ti jẹ́ dodo tí ó lè sòdodo.
Òun ló pọ̀ jù nínú yín. Ẹ ti jẹ́ dodo, ẹ lè sọ òdodo, màá sọ òdodo. Ó better kí n má sẹ̀líbù kẹ́kọ̀ọ́ ṣì dànù. Ẹ jẹ́ wá raṣọ jàre, aṣọ ni mò ń tà. Ẹ wá bá raṣọ, aṣọ ni mò ń tà. Ẹ wá bá mi raṣọ yín. Tẹ́ bá fi wá sí ṣọ́ọ̀bù mi, ẹ bá bọ̀ wá sí 76 Wentworth Street. Ẹ lè competition o, ẹ lórí yín burú kẹ competition tó wọ́n ti fi petition orí burúkú, wọ́n ti fi ṣe yín Nàìjíríà yẹn, wọ́n ti fi wá wèrè, wọ́n ti fi ṣe yín. Ẹ̀yin olùlòṣì gbogbo tẹkún lùlù yẹn. Ẹ wá ohun tí mò ń tà. Gbogbo lọ́wọ́ lọ́mọ láti ilẹ̀ o, gbogbo lọ́wọ́. Oyin original oyin ni iṣẹ́ owó ọ̀lẹ́mi ó tọ̀ lẹ́mi jẹ. Oyin mò ń tà, gbogbo lọ́wọ́ lọ́mọ oyin lélẹ̀. Àwọn wig lọ́lọ́kọ̀ọ́jọ̀kọ́ wà, àwọn jewelries tó gbáski ẹ́, àwọn jewelries tẹ́lẹ̀ fi tẹ́ gold Lady K ń tà. Àwọn jewelries ó wà lọ́lọ́kọ̀ọ́jọ̀kan. Yes, victory oil, òróró ìṣẹ́gun. Bí àbá ìkọ́lọ́ olóòtú bọ́ tẹ̀ nídìí deliverance, bóyá kí n fọṣẹ ṣẹ́gun ránṣẹ́ sí wọn. Gbogbo ogun tó ní kó máa lọ forí jálẹ̀ agbọ́n, kó máa fi tútù kùtù, kó máa fi kó bá àwọn èèyàn yẹn, bí a lè stop. Ẹ ṣe títí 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 títí, ẹ sọ̀rọ̀ sọ bótó, ẹ fẹnu já wáyà níwájú òṣùpá náà. Ẹ má ò friend mi, ẹ má ò follow mi, ọmọ sọ tó pa yín gbẹ̀yìn ní tẹ́ bá lọ tọwọ́ ọmọ yín bá ṣọ kẹ lọ sí wa gbẹ́jẹ́ mọ́wọ́ eléyìí máa kú wẹ̀. Ẹ wọ́n bíbá kọ́ follow yín, kọ́ friend yín wà láwọn sọ̀jì kọ́ sọ̀kò pa yín. Tẹ́ bá ṣọ́ra máa sọ̀kò pa yín ni. Bàbá Kọ́lá ọmọ jù yín lókò pa. Ẹ wá ra oil ìṣẹ́gun, victory oil, mercy oil. Ẹ jẹ́ máa lè má jẹ́ polówó ọjà, kó má dàbí pé àwọn fẹ́ fi mí tajà náà ni. Ẹ jẹ́ máa lọ, máa padà wá polówó ọjà mi. Ṣùgbọ́n ìdá bá fẹ́ patronize mi, anything spiritual items, àwọn nǹkan àdúrà lọ́lọ́kan òjọ̀kan, àdúrà ló gbàgbára kọ́. Ẹlòmíì ogun ló ń dayé ẹ̀ láàmú tó fi máa fẹnu wú géètì, fẹnu tútùkùtù. Tó bá ti wé ọṣẹ ìṣẹ́gun, ẹnu àgbéjẹ ò ní máa tútùkùtù kiri. Ẹ ṣeun jàre, ó dàbọ̀. Ẹ̀yin tí.